Ẹ káàbọ̀ sórí ètò Ladyk ifeoluwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Akúbójọjọ́ ṣe rí, akúbó ṣe ń lọ ní ìlú. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run á dúró tì wá. A tún ti ṣe kí ni, a tún ti dé lọ́sẹ̀ yìí nìyẹn pẹ̀lú àwọn program wa. Ẹ bá gbàgbé wípé mo máa ń fi fídíò ẹyọ kan bí mo ṣe ń ṣe, mo lè fi edit program mẹ́ta, mo lè fi edit program mẹ́rin, mo dẹ̀ lè fi edit méjì. Ìyẹn ò túmọ̀ sí pé program ẹyọ kan náà ni. So ẹ bá dẹ̀ gbàgbé pé a kì í búyàn comment section. Ẹjọ́ torí Ọlọ́run, pẹ́pẹ́yẹ ni bíbí olórúkọ ẹjọ́. Èmi ń ṣe eléyìí láti fi kẹ́kọ̀ọ́ ni. Mo sọ fún yín pé social media ní tíṣà mi tó kọ́ mi tí mo gbọ́. Ìwọ tó bá fẹ́ ṣorí burúkú, lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ lórí social media. Ìwọ tó bá fẹ́ ṣorí ire, lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ lórí social media. Ìwọ tó bá dẹ̀ fẹ́ joyè asini wáyé, lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ lórí social media. Lágbára Ọlọ́run, àtorí burúkú àtàsíni wáyé kò ní jẹ́ pé èmi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Oríire òun làwa máa bá wọn ṣe lórí social media lágbára Ọlọ́run. Tá dẹ̀ bá wa kalẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́lẹ́ tó notification bell.
So let's go into that video that I wanted to show you guys.
Ire o.
The reason why Lizzy Anjorin wants to oppress Fola with her power. Lizzy Anjorin wanted to tell Fola that I have power more than you. We understand that Fola came aside to said, Lizzy Anjorin, ẹni tó gbọ́kọ mi ní Lizzy Anjorin. Ó ti yé yín sìn. Fola came aside to say that we are not going to play those videos. Ó ti yé yín sìn. You guys can remember all those videos. Gbogbo yín rántí gbogbo video yẹn. That Fola came aside to say Lizzy Anjorin ló gba ọkọ mi. You know the reason why Fola said that? Not that I was trying to put a word into Fola's mouth, but for we to say it, let's just say it. The reason why Fola said that word, that Lizzy Anjorin ẹni tó gba ọkọ mi. It is easy for Fola to attack Lawan, but who know Lawan? Nobody know Lawan. Lawan is nobody at that time. Mr. Lawan, I'm not trying to be rude to you, sir. Good morning, sir. I'm not trying to be rude to you. I was just trying to explain. So, ó ti yé yín sìn, ó máa ti yé yín pé mo kàn explain something. I'm not trying to be rude to you because Mr. Lawan was not a, let me put it in a very manner way. Mr. Lawan is not a celebrity. We don't know Mr. Lawan at that time in time. That Fola came aside to say, Lizzy Anjorin ló gbọ́kọ mi. Because Lizzy Anjorin is a celebrity. And Lizzy Anjorin is no, well no, a popular celebrity that everybody know her. That was the reason why Fola used that name, so that people will now understand that the marriage that Lizzy Anjorin did, it was Fola's husband. If Fola came aside and say, ah, Lawan, ó ti lọ fẹ́yàn, if Fola came aside to did not mention Lizzy, nobody will know what Fola is saying. Because nobody knew Lawan. I'm not saying I'm saying that now Lawan is a nobody, not in a very rude way. But that is the only English that I can use at this moment. If anybody can borrow me another English, do you understand? I can use it. But at this moment, Lawan was not in a place that somebody should know him. Nobody knew Lawan at that time. Nobody. We only knew Lizzy. Even when I saw the wedding, when I saw the wedding picture, I thought Lawan was an herbalist. I said, how can a celebrity, someone that is in high society, married to an herbalist? That was what I thought. In my head, I thought Lawan was an herbalist. So when Fola came aside and said, Lizzy Anjorin ló gbọ́kọ mi, we now understand clearly that Lawan was Fola's ex-husband. That they have been living together since 2017. I show you all the evidence that Fola and Mr. Lawan have been living together since 2017. They have two child. At that 2024, that Fola came outside, Mr. Lawan left Fola in 2019. October 2019. That is when Lawan left Fola to go and do that wedding in 2020. Lawan left Fola's home. It's on Fola's page. You know, we people was attacking Fola at that time that Fola, you have to delete it. Delete it. You have nothing with Lawan. When I was with Lizzy, I'll be attacking Fola that Fola, you have to delete everything that pertains Lawan on your page. You have to delete it. But thank God for the knowledge of Fola. Fola has brain. You know, when somebody has brain, she didn't delete it. With everything that we said, she did not delete it. And that is the evidence we are using today. Lawan is with Fola since 2017. Kò yé yín sí. Fola have a second child, maybe 2020, maybe 2024. I don't understand. Fola have two beautiful children for Lawan. Lizzy knew about it. When Lizzy first came outside, Lizzy said, you have one child for my husband. But you came outside to say you have three children for my husband. We want you to go for DNA. Everybody won't be any gbagba ọtí. And let me tell you the kindness truth.
Lizzy is in a position, I'm not siding Lizzy, but I'm telling you the truth. Lizzy in a position because Lawal have never gave anybody a ring. Lawal ò fún ẹnì kankan lórúkọ rí. Lawal have never proposed to any woman. Lizzy was the first person that Lawal did a white wedding with, as in a court wedding. Lizzy was the first woman that Lawal did that wedding to. So when two people become one, they are one in Christ. Lizzy Anjorin have become one with her husband. Lizzy Anjorin, if Lawal is a shy person, with all those things that is happening at that particular time, Lizzy Anjorin can step forward. I can step forward. I can be in gap for my husband because we are one. We are married. God Almighty have joined us together. And when two people come together to become one, they are one in Christ. So that is the reason why Lizzy Anjorin came aside. Because of people, you know, Lizzy Anjorin has a lot of enemy. She have created too much enemy for herself. It could have been easy for her, what she said, and people could have listened. That is the reason why when you are living your life, live it without no enemy. I have no enemy. I have no enemy. If you update, you are not updating for me. You didn't put my name. Why will I answer you? Why will I be an enemy to you when you didn't even put my name inside it? Inside your updates. So everybody started coming outside. The first person that come out is Adebimpe. Adebimpe come outside and said, "Ìkànnì ẹ̀, ó ṣe máa sọ pé kó fẹ́ ṣe DNA fáwọn ọmọ." They take it so serious, as if that thing that Lizzy said was a sentence, it was a death sentence. That what Lizzy said they should go and do for Fola, it was a death sentence. And that is how the issue of Lizzy Anjorin and Fola started. It was going on. They are going to police station. They are going to police station. Me, I know that Lizzy Anjorin arrested Fola. Because after Fola came aside, I think the second day, Lawan himself, as in Mr. Lawan, I'm so sorry, Mr. Abdul Lawan. I'm so sorry. Lawan himself, do you understand? I'm not disrespecting anybody here. That is the way when I'm doing show, I don't call you by Saoma. Do you understand? So don't look at it as a disrespect. Do you understand now? I respect everybody. Do you understand? But I don't know how to use that when I'm doing my show. So Lawan himself went to Fola's house. You guys know where Fola lived before. He went there with the police. Do you guys remember the voice note that was circulating? You remember that voice note? That voice note that Fola was crying. That one phone ló ń jẹ, ebi ń pa gbogbo àwọn ọmọ òun, táwọn ọmọ yẹn ń sunkún. Lawan himself, because I was with Lizzy at that time, I knew everything that was going on. Lawan himself, ẹ mọ̀ pé àwọn Lizzy wọ́n ní àwọn ọlọ́pàá tó máa ń kó wọn dání. They went there to go and arrest Fola. Maybe Fola knew what is going to happen to her. Fola was not there. She wasn't there. They could not be able to arrest Fola at that very day. You see all those nonsense that Lizzy will come aside and say, ah, what is it, kò gbọdọ̀ arrest. It's just a foul lie. Foul lie. Irony. So let's go into that details very well. How Iyabo Ojo was be able to rescue Fola so that Lizzy will not oppress her anymore. That was the day, 2 years ago, was the day Fola has her freedom. Do you remember I have a video when Fola was in the court? They went to court. Lizzy Anjorin packed police to go and arrest Fola's family. Do you guys remember? If you guys did not remember, I will bring the video out. Fola came out and started shouting, Lizzy Anjorin fi Fola pamọ́ àwọn ẹ̀gbọ́n òun o. That time, àwọn ẹ̀gbọ́n ẹ̀ sá lọ. They all run away. Fola knew what I'm trying to say. If you guys are not following this saga, I know from the beginning of this saga. I'm there. I've been there. I've seen it all. There is nothing anybody can twist on this social media that will accept it here. We are not going to accept it. It's not possible. Kò tẹ̀lé possible. Kò tẹ̀lé work. Ṣé kò yé yín sí? So let's drive into Iyabo Ojo. Iyabo Ojo. Oh, ní ṣánkú. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Iyabo Ojo, you see this earth will not open up to swallow you in the mighty name of Jesus. This earth will not swallow it. It will not swallow you, Iyabo Ojo. Whosoever that will stand, ẹnikẹ́ni that will stand on this earth, that will open their mouth to curse you, that this earth should open to swallow you, they will fall into that pit that they have dug in the mighty name of Iyabo Ojo. You will not die. You shall live to proclaim the work that the Lord Almighty have sent you to do. You will not die young in the mighty name of Jesus. Iyabo Ojo, from glory to glory, that is who you are. You will go from glory to glory in the mighty name of Jesus. Àti gbogbo èso tó tara ẹ̀ jáde in the mighty name of Jesus. So shall it be in the name of Jesus. You have done a great job. You know that day, that 2 years ago, you know me, I have a record. I always have record. I don't know the reason why I always do it. This is the video. You will see that this video, when you go to my page, search 2 years ago. This is 2 years ago. And this is 2026. That is 2024. This is 2 years ago. What's here you see?
I picked this video. Ẹ máa gbọ́.
Wife before Lizzy Anjorin.
For you to check, check like this. You will still see it on my page.
Now she called me. I got a call from her.
It's still like this on my page, guys.
She left voice messages and said they detained her at Alagbon.
This video is still like this on my page. Ẹ máa gbọ́. You know, Lizzy came outside on social media yesterday, ranting, saying all sorts of things that she have never arrested Fola. Why are you guys lying? I don't understand. Why are you guys lying? Why are you guys lying? What about all the court case that you and Fola and Dorcas was the one? Let's praise Dorcas as well. What's he saying? But because Dorcas is in saga, we're not going to talk much about Dorcas. What's he saying? Because Dorcas is in saga, we are not going to talk much about Dorcas. You know, sometimes when someone is trying to do good, we'll be among for you we pay saga ni, because we are used to that. Because think about it, saga, we are not going to ní fi ojú balẹ̀ láti wo iṣẹ́ tẹ́ni yẹn ṣe. When Dorcas used to say, she want Fola to have a freedom, I will be like, kí ló ń sọ? Kí ló ń sọ? This is what she's saying. Because they keep going to court. Court case, court case, court case. They keep going to court. And Lizzy Anjorin will come outside on social media, twist it, manipulate it. If Lizzy Anjorin can pack all the people on Instagram, on YouTube, and she will not come on social media and say they are the one that came to come and use police to arrest you. How can I use police? How can a speaker go and use a police to arrest Lizzy? Is it possible for someone? Because you knew that they are using their mouth to say every of your secrets. You use police to pack them. Dorcas came outside and said, Lizzy, all those people that you have arrested, you need to let go of them. Let them go. Gbogbo fóònù wọn lè gbà. Gbogbo voice note wọn pátápátá tó wà ńbẹ̀ pátápátá ni àwọn ọlọ́pàá kó fún ẹ. If truly, truly Nigeria is working, ṣó yẹ kí àwọn ọlọ́pàá máa bẹ́ẹ̀ ṣiṣẹ́? If Lizzy Anjorin say we are lying, what about the case of Alabike? Alabike that Lizzy Anjorin went with the police to arrested in her home. And they are trying to lie on that girl that she stole a phone because they wanted to collect her phone. They can't see any tangible evidence on that phone. They thought Alabike was using a used phone. Let me tell you one thing, you guys. If you are a speaker, try to buy new phone. If you live in Nigeria, make sure you don't use used phone. If you are doing a show for Lizzy, don't use old phone. Phone tó ti lòkù, phone àlòkù, kó wá lọ rà. Make sure you find money to buy new one. You don't need to use something higher. Just use a phone that is new. You will know that there is no more, there is nobody, information anybody. Because let's say this phone now, I give it to you, is used one because I was the one that used it first. If police arrested you, they will see there is something inside this phone that they will see that I was the owner. What would they say? They will say that you stole it. They will see a lot of my data there. And what are they going to say? They will say, oh, Ginny, oh, G phone. Do you understand? Not knowing that I was the one that gave it to you. Do you see now? Anytime you buy a phone, you have to format it. You format everything in that phone. You format it. You format it. You make sure they format everything off. Because when they format it, they became brand new. If anybody collected it, they won't see nothing inside it. Nothing. Because it has been not format, not formatted. And not erase every nonsense tó wà lórí fóònù, ó ti yọ kúrò ńbẹ̀. But because it's in Nigeria, wọn ò ní ṣe bẹ́ẹ̀. So let's drive into kini wa.
That why did they detain you?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mo fẹ́ kẹ́ gbọ́ láti bẹ̀rẹ̀.
She had
Mo ń bọ̀.
complained earlier.
Mo ń bọ̀, mo fẹ́ kẹ́ wò bí 30 minutes náà ni. Mo ń bọ̀. Tí a bá ṣe tán, máa ṣe tán later. Ó sì yẹn sìn. Ok, eléyìí mo fi ṣe. Fóònù eléyìí ni mo lò. Ẹ jọ̀ọ́ má bínú, guys. Oh, ok, ó ti ṣe. Mo ń bọ̀. Mi mọ̀ bí ẹ máa gbọ́.
Today is one of those guys.
Ok, ẹ ń gbọ́, ó loud. No, yes.
Today is one of those days where
Mi ò bí ẹ kò ní loud ni o. Mi mọ̀ pé Samsung òun loud. I'm so sorry. Ṣé ẹ ń gbọ́?
I sit and I wonder if Nigeria is ever going to get better.
Can you hear that? Can you hear? Because you know the reason why
Where I don't think the poor can ever.
Iyabo Ojo was saying that she does not think Nigeria will ever get better. How can somebody collected someone's husband?
Ó gba ọkọ èèyàn. Accepted that man is a Muslim man. He can marry as many or wife that he wants. You understand now? But Lizzy don't suppose láti fi ọlọ́pàá mú Fọlá, because everyone would thought Lizzy was oppressing Fọlá. That is their thought. Tó bá lọ fi ọlọ́pàá gbé Fọlá, people will say you are oppressing her. Why will you do that? That is the thing. That is the list of things Lizzy don't supposed to do. Lizzy ò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ó ti yẹ yín sí. Because what will people say? Oh, oppress her. Because Lizzy lówó ju Fọlá lọ. So ó fẹ́ fi agbára tó ní, ó fẹ́ fi wọn Fọlá. Ẹ máa wo débi pé ẹ mọ̀ gbà tí a rí Fọlá nínú plane tí Dorcas sọ pé ó ti wà nínú UK. Ó ìgbà yẹn ni Fọlá lọ sí Abuja. Tẹ bá wọn tí nígbà yẹn tá à ń ṣe saga yẹn, all those time mo ṣe wà pẹ̀lú Lizzy. Tẹ bá wọn tí dáadáa, ìgbà yẹn ni wọ́n gbé case Fọlá. Ṣe mọ̀ pé Lizzy mọ, ẹ má jẹ́ ń sọ, ẹ tí àjẹká máa sọ, because mi ò ṣe saga. Ó ti yẹ yín sìn. We are just trying to so that these things, nǹkan tó ṣẹlẹ̀ láàrin Fọlá, so that ẹni tó bá fẹ́ fi ọkọ lọ́kọ mi, ó ti yẹ yín sìn, tó jẹ́ pé Muslim ni máa yẹn, tread carefully. No matter what ẹni tó bá lé, no matter bó bá ṣe fà á tó lórí social media, please ignore. Ti yẹ ignore, torí tó bá fi abẹ́rẹ́ gún ẹ, ó máa kígbe o. Ẹni tó máa fi abẹ́rẹ́ gún á kígbe. Wọ́n fi abẹ́rẹ́ gún Fọlá ni o, torí ẹ̀ ló ṣe kígbe o. Torí tí wọ́n bá fi abẹ́rẹ́ gún, kò lè kígbe o. Ṣó ti yé yín sìn? Ṣé kò yé yín? Ẹ máa gbọ́.
Have a voice in this country.
Ẹ jẹ́ kí n bá yín dá padà.
I don't think, guys, today is one of those days where
Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yẹn tó wà lórí péjì mi. Ṣebí ẹ mọ ohun tí Ìyábọ̀ ṣe? Ẹ máa gbọ́ ṣá.
I sit and I wonder if Nigeria is ever going to get better.
Never. The rich will always oppress the poor.
Wherever I don't think the poor can ever have a voice in this country.
Exactly.
I don't think
That's why you have to make it in life.
anyone can ever get true justice.
Ah, Ìyábọ̀ Òjó try.
It's really
For you to see Ìyábọ̀ Òjó saying this thing, you will know that Ìyábọ̀ Òjó ti rìn lórí ọ̀rọ̀ Fọlá. For Ìyábọ̀ Òjó to sober like this, talking like this, Ìyábọ̀ Òjó ti rìn. Pé ọ̀rọ̀ Fọlá, wọ́n ti gbé beyond pé wọ́n gbọ́kọ̀. They want to see Fọlá in prison. They want that so that Lizzy have been saying that ẹ fẹ́ pa Fọlá, ẹ fẹ́ pa Fọlá, ẹ fẹ́ pa Fọlá. They want to see Fọlá in prison so that by that time, báwo lọmọ ìṣe máa jẹun? Ó di dandan kọ́kọ́ àwọn ọmọ yẹn wá sórí social media láti wá tọrọ bára. Ó di dandan. And Lizzy have been saying it. Ẹ fẹ́ fa àwọn ọmọ Fọlá wá tọrọ bára, not knowing the cook, the food Lizzy have been cooking. Lizzy, I'm not attacking you. I'm just telling you who you are. If nobody knew you, I know you better. I know you better than anyone else. You don't like the way Fola has a freedom. You don't like it. You oppress that girl so many times. So many times you oppress her. Everybody, tí Fola bá gbé wá sórí social media. All Fola help her. Lizzy Anjorin will jazz those people. Lizzy Anjorin will jazz them. She will use jazz on them. So that they should have problem. Ibikíbi tó ti rí owó wọn, they should be having problem. And Fola is the type that always come on social media. Let me tell you one thing. To come on social media to say thank you to those people that are supporting her. Ṣé kò yé yín sí? Òun ló ṣe fi wàhálà sínú ẹ̀wọ̀n Dorcas. Ẹ mọ wàhálà tí Dorcas kọ́kọ́ ní nígbà yẹn. Òun ló ṣe fi wàhálà sínú ohun ẹ̀. Ṣèbí tó bá rí wàhálà, báwo ló ṣe fẹ́ rí ojú gbọ́ ti Fọlá? But we thank God she's where she is today. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa gbọ́ o.
sad.
So loud.
2024, I've said I'm going to take it easy.
Tẹ̀ wọ́n sọ fún pé 2 years ní fíìmù yìí.
But there are some things that I am not going to look away from. I'm going to keep lending my voice for as much as I can. I don't care if at the end of the day, I go.
God bless you. You will not go. Ìyábọ̀ Òjó.
I would know that in this
100 years you are still standing. Ní tó bá fẹ́ kó kú ló máa kú. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. You will not go. You are a child of God. Let me tell you one thing. You are leaving your own problem to solve somebody's problem. Do you know who is solving your own problem? It is God Almighty. And Almighty is behind you. No evil shall befall you. Ìyábọ̀ Òjó. You have done a great job. Don't you know? Do you know how Fola is happy? Everything that you have done to make Fola happy. Do you know how the angels are rejoicing over your life right now? Torí ẹ̀ làwọn ọmọ ìwòsàn ní kọsẹ̀ láyé. Your children will not fail in life. Yes, they will not fail. Everywhere your children put their leg, they will possess the possession. They will have that land and they will possess it in the mighty name of Jesus.
Wherever your children put their hand, anything your children lay their hands on, they will prosper inside it in the mighty name of they will prosper in the mighty name of Jesus. Wherever your children they lay their leg on, they will possess that land in the mighty name of Jesus. So shall it be. You have done great thing. At that time, we are looking at Iyabo Ojo, Iyabo Ojo hands down Lizzy Anjorin for oppressing Fola. She stopped it. These are the kind of a woman that we want in our society. Why would the rich people oppress the poor? The poor is going to become rich one day. Of course. Yes, of course. They will be rich one day. Of course. The poor is going to become rich one day. Do you think the poor will remain poor? No. Lizzy was a poor woman before she became rich. Why will you use the same money? You that was in the ghetto. Lizzy was brought up in the ghetto, raised in the ghetto, grow up in the ghetto. When she has that money, who is she oppressing? She's oppressing the one that is in the ghetto. Who is she using that money for? She's not using the money for the poor people. She's oppressing them, calling them names, abusing their parents, destroying their businesses. The same ghetto that you stand up for, the same ghetto that they raise you from, the same ghetto people are the people that you are oppressing with the same money. You're gonna go down, don't you know? Don't you know? You're gonna go down. You don't know? You're gonna go down. God have mercy, Lord. Have mercy, Lord. You will.
Little life that I have lived, I have always stood on the truth and nothing but the truth.
Ẹ máa gbọ́. Yeah. Hello, ṣé kò sí? Ṣé kò sí? O ṣáà mọ̀ pé mo wà lọ́jà. Mo wà nínú ṣọ́ọ̀bù mi. Ibi tí mo ti máa ń ta pọ̀nmọ́. Ṣé kò sí? Mo ń ṣe nǹkan lọ́wọ́ jọ. Kò kún ẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó kún yín. Guys, I'm really sorry for that transmission.
I'm not even here to talk about Very Dark Man.
Sorry.
I'm not here about that one.
She said she's not there.
Because
Maybe somebody's comments. She was not, you know that time that Iyabo Ojo and Very Dark Man was very, very tall legal. That was that time of this video. And she was saying that she was not here for Very Dark Man. You listening properly. Oh, boy, you Lizzy.
I am here to talk about Fola Tinubu, Liz Anjorin's
Young ex.
was that husband's former wife or first wife?
Ìyálé.
She former wife la máa pè ní àbí the wife before Liz Anjorin.
Yeah, ibi ó lè jẹ́ bẹ́ẹ̀ ni mọ̀.
Now she called me. I got a call from her. She left voice messages and said they detained her at Alagbon.
Ẹ̀yin èèyàn.
And I was like, why did they
Ẹ̀yin èèyàn. And Lizzy Anjorin come outside yesterday saying, kí lè àwọn evidence wa? Ó yà pa o, ó yà pa ski. Lọ́wọ́ social media, wọ́n ti bẹ́ẹ̀ bá evidence yẹn jẹ́ síbẹ̀. Wọ́n bẹ́ẹ̀ dájọ́ síbẹ̀ ni. Who else can arrest Fola if not Lizzy? Who else? Who else? Let me check in Giants. Whenever Lawan go to police station, do you understand? Lawan will tell them that anything Fola wants her to do, she is going to do it. That she does. Pé òun lè tọ́jú gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Pé ọmọ wo lòun mọ̀ tó máa sin òun. That is what Lawan always said. Even the Lawan that Lizzy wants to buy herself for. Lawan said, ọmọ wo lòun mọ̀ tó máa sin òun. When the police insist that Lawan have to do DNA, when they went there, when they get there, Lawan said, àwọn ọmọ òun làwọn ọmọ yìí. Kí lòun tún ṣe DNA fún? And Lizzy come outside on social media saying that, kí lorúkọ baby Fola don't want to come. That Fola is not coming. And whereas Lawan was in the police station telling the police that ọmọ òun ni àwọn ọmọ tí Fola bí. Pé òun ló bímọ fún. Òun ò dẹ̀ lè deny àwọn ọmọ tóun bí. Torí pé òun ò mọ àwọn ọmọ tó máa sin òun. And Lizzy will come outside on social media to tell you what you guys want to hear. To tell you pity party. Because when you guys hear this, you would think it was Fola that was running. How can I run away from DNA? If Baba Mayowa coming for DNA, I will gradually gbé ọmọ yẹn fún ni. Pé gbà, àbí wọ́n ní di DNA ìyá. Tó bá ti ní di DNA ìyá. Torí DNA ìyá àti bàbá àti ọmọ 500 ni. Tí ọmọ àti bàbá 400 ni. Ó yá gba ọmọ ẹ̀. Result tó bá ti mú wá, ìwọ ni kò kì í sápò mi ìfẹ́ gbọ́. Because mo mẹni tó fún mi lóyún. Mo mẹni tí mo bí ọmọ fún. Do you understand? Good morning, sir. Good morning. Mr. Ola is not yet. Have you called him? Oh, try and call him.
Do you have his number? Okay, try and call him. What's the time now? It should be here. It normally comes around 11. Try and call him, sha. All right, sir. Ṣé kò yẹ yín sí? Kí lẹ gbọ́ tí Ìyábọ̀ sọ yẹn? Àwa lè wọn arrest wọn. Lawal gbà pé Fọlá bímọ fóun. Lawal gbà. Ní ìgbà tí Lawal fẹ́ bá tó fẹ́ lọ sílé ẹjọ́, ṣé ti yẹ yín sí? Wọ́n béèrè, àwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Who is this woman?" Lawal sọ pé, "Is my wife." Lizzy dẹ̀ kọ̀ọ̀kan gbé lọ sí, ó fẹ́ kó gbé ilé ẹjọ́, ó fẹ́ kó gbé kúrò ní family court. Lawal fún ara ẹ̀ sọ yí pé, "This is my wife," pé ìyàwó òun ni. Wọ́n ní láti gbé ẹjọ́ yẹn, wọ́n ní láti gbé padà lọ sí family house, family court, that this is a family court, this is not a criminal court. This is ní pé bó ṣe wá borúkọ òun jẹ́ lórí Facebook nǹkan, bó ṣe wá borúkọ òun jẹ́, ó ní ọkọ pé you are not supposed to be here. Wọ́n lé Lizzy kúrò. Lizzy, you told me everything, pé you are not supposed to be here. Wọ́n lé Lizzy kúrò, wọ́n lé kúrò. She told me everything. Wọ́n jẹ́ kó súnmọ́ Lawal. Lawal open her mouth to tell the police bí ìyàwó òun ní Fọlá. Lawal said it. Ní Fọlá fẹ́ máa bá Lawal níjà, làwọn ọlọ́pàá yẹn sọ pé kó calm down, pé ṣé wípé má ní yóò ṣe nǹkan kan, pé ẹni tó fẹ́ máa sọ̀rọ̀ jù làwọn ti léyìn. Wọ́n ṣe gbé ẹjọ́ yẹn lọ sí family court. Ó ti ẹ̀yìn sìn nǹkan tí Lawal sọ, ẹ̀sùn méjì péré ni wọ́n fi sùn Fọlá. Ẹ̀sùn tí wọ́n kí Lizzy fẹ́ kọ́ fi sùn Fọlá, wọ́n rule gbogbo ẹ̀ out, wọ́n rule ẹ̀ out. I have everything, I have false notes, but I'm not here for saga. Wọ́n rule gbogbo ẹ̀ jáde. Òun ní Fọlá ṣe wí ní court case yẹn nígbà yẹn. Nígbà tí Fọlá bọ́ síta, Lizzy tún wá ànádá ẹ̀sùn. Ó ṣàfẹ́ fìyà jẹ Fọlá ìṣá ni. Owó tí Lizzy yẹn ní ó gùn, owó tó ní nígbà yẹn ó gùn. Hello, ẹ káàárọ̀ ọmọ mi. Hello, ẹ káàárọ̀. Ah, daddy, ṣe wà okay? Ṣe wà pa bí ìmọ̀ pé ti send mi ní message. We thank God, sir. A ní noodles chicken mélòó lẹ fẹ́? Yà ni a máa ń ta noodles. Ẹ à ní Milo, ó ti tán, ó ti tán. À ní Milo àtọ́làtọ̀. Pọ̀mọ́ rẹpẹtẹ wà, a ṣẹ̀ṣẹ̀ gbédé ní last week. Last week nìyẹn náà, ìjọ Friday or Thursday. Yeah, mọ̀mọ́ ṣẹ̀ṣẹ̀ dé New Year kù mọ́ ti dé. Wednesday mo máa wà bíbá láti 10 o'clock lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run. All right, daddy mi. All right, sir. Ẹ má bínú, so sorry for the ẹ̀wọ̀n pé customer àwọn àtajà náà máa jẹun tí eyín mi ẹ̀ṣẹ̀ wọ́n hánà dé láti Dubai ni. Ó ṣẹ̀ṣẹ̀ dé láàárọ̀ yìí ni. Nígbà tó pè mí lánàá tó ní pé plane àwọn wà delay fún 5 hours. You know me as a cast person. As yeah, mo gbọ́ yín sir, mo gbọ́ yín daddy mi. Mo máa wà mí láti 10 o'clock. 10 o'clock máa wà. Okay. Ṣé kò yẹ yín sìn? I'm so sorry for this and we have to tajà. Ṣé kò yẹ yín? Anna pé 20 years and she has been a very good girl. She's a very good girl, guys. Anna is a very good girl. So I brought it upon myself that what am I going to do? Because I don't know the gift I'm going to gift. Ó ti yé yín sìn? Okay. And she said she does not want iPhone anymore. That the iPhone that I bought for her last year is okay for her. She doesn't want. Okay. I said because you have never traveled before. And my wife have traveled, she have take plane. Okay. What friend do you want? Ó ṣe àpé àwọn ọ̀rẹ́ ẹ̀. Okay, we booked the plane for, I book the ticket láti lọ sí holiday. Mo book hotel, everything. Wọ́n lọ síbẹ̀. Please, ẹ bẹ̀rẹ̀ sí wá já tí yé yín sí. Inú ọmọ mi dùn gan, she really love it. Anna bá send the message sí mi and mommy, I love you, I love you. Mi ní Anna was so scared o. Ìgbà tó wá di ọjọ́ tó máa travel gangan, má bẹ̀rẹ̀ sí sọ pé ìwọ lọ, ṣé kò ń ṣe rántí ni mo ṣe wá? Ìwọ lọ, ọmọ tó tún gbàwẹ̀, ọmọ tó tún gbàwẹ̀ ní kò ní sí nǹkan kan. First, always there is always first time. Ó ṣe pè mí lánàá nìyẹn pé ó dẹ̀ yọ kó dé lẹ́yìn. So plane wọn wá jẹ́ ó wá delay for 5 hours. Hey, come and see me, I'm buying and casting. Come and see me, I'm buying and casting and buying and casting. Come and see me buying and casting and casting. Hey, come and see me how I'm declaring. Me, I have fire inside of me all over when I'm praying like this. Me, I know how to pray to her. You know, before the pastor will stop, I have prayed for everybody, one after the other. I have prayed for everybody around me. Before the pastor will say amen, I pray for everybody. Mo mọ̀ ṣe bàjẹ́. Do you understand? And ó wá pè mí. Ó yẹ pè mí ní ẹ pé àwọn ti bọ́lẹ̀ ní plane. Hey! Kí ni ó sọ yẹn náà? Mo jẹjẹ wá sùn dáadáa.
Àwọn ti bọ́lẹ̀ nínú plane. I'm so happy, so happy. Oh my God, God is great. It is good to be good in life, and it is one thing I want you guys to do more is to know God. Embrace God this year. Please try and embrace God. God is good, and all the time the Lord is good. Try and know God this year, and your life will never remain the same again. I'm telling you, as in your life, all your life, it will never remain the same anymore. I'm telling you. You see all your bad behavior is going to left you. You're going to become a new brand man. Do you understand? You're going to remain. New things begin to happen in your life. You'll be attracting new people. Bad people will be away, will be far away from you. Do you understand? When you pray, it will come to pass. When you decree, the Lord Almighty will make it to come to pass straight away. Because whatsoever that you decree on earth shall be decreed in heaven. Anything that you have banned on earth is being banned in heaven. Yes. That is the work of the children of Almighty God. No, God, please move closer to God. It is never too late. That in my age, how will I know God? Please, there is no age in knowing God. There is no age. If you have any sickness, God will flow them out of your body. Because there is no sickness traceable in the blood of Jesus. There will be no sickness traceable in your blood. Try and know God. Not because of yourself. Just because of that sickness that was in your body. That God has said in his word. There is no, when Jesus was alive, is there any sickness? Does he have any cancer? Does he have any HIV? Does he have any sickle cell? No! He was healthy. No sickness. He have never one day go to hospital. So why will you, a child of God, have any sickness? When you know God, all those things will be cancelled out of your life. Try him for just for 3 months and see that the Lord is good. And all the time the Lord is good. I'm telling you. Try God just for 3 months. After that 3 months, come back and tell me, Anamayowa, why did you move me closer to God? Just try him just for 3 months. You have been looking for your husband. You have been looking for the fruit of the womb. You have been looking for your own partner. Try God and see what Almighty God is going to do. It will strengthen you. It will take you from that level to another level. Serve him with your wholeheartedly. Let it go. Let the bygone be bygone. I'm telling you, the plan that the Lord Almighty has for you is not what is in this world. This world is vanity. This world is full of sin. Is that what you want? Do you want to live a life of sin? You want to live a life of sorrow? You don't want a better life for yourself. This life is full of sin. No, God, move closer to God. And may the Lord bless you in the mighty name of Jesus. Amen. Ẹ máa gbọ́, ẹ má bínú.
She had complained earlier that they froze her account.
Ẹ máa gbọ́.
And then she needed that she has some little.
You know the reason why they froze Fola account. Lizzy thought in her head that all those money that they are contributing is in Fola accounts. Do you understand now? You know the first one was in Fola accounts. What's he saying? And you know the evidence that Lizzy are showing them in the police station was all the writes up. Dorcas normally writes. We have all those writes up. You know all those write up. That is what we normally munch. Because I'm not going to remove myself. You know I was one with Lizzy. Ó ti yé yín sìn. Ṣé mọ̀ pé mi ò wà pẹ̀lú Fola? I was one with Lizzy. That is how we munch it. Ó ti yé yín sìn. When Dorcas is doing show, all our topic or whatever that she pin is what we're going to munch. That is what Lizzy is going to send to the police. Do you understand? Let's shame Lizzy to build house for Fola. Let's shame Lizzy to buy car for Fola. Let's shame. Ó ti yé yín sìn. So those things means that they are using Lizzy Anjorin's name to contribute money. Without Lizzy Anjorin's name, they will not contribute money for Fola. That is what it means. Do you understand now? If you want to buy car for Fola, don't write Lizzy. Don't put Lizzy. Lizzy will not have any evidence to take to the police. Do you guys understand? That was the reason why Fola's account was being frozen. Fola's account was frozen due to the show, several show that they did for Lizzy, putting Lizzy's name in that caption. And whenever they want to do the donation, Lizzy's name is always there. But let's shame Lizzy to build house for Fola. They can use it at the court of law. All those money, Fola have to send. Fola lè fún Lizzy padà because they use her name to do contribution. Ó ti yé yín sí, by destroying her name, by tarnishing Lizzy name to raise Fola up is against the police. So Lizzy always munch those things. We always munch those things, not Lizzy alone. We always munch those. No, don't forget that that is my job for Lizzy. Ó ti yé yín, we need evidence.
Ó ti yé yín sìn. To nail Fola. And this is the reason why. Ah, Ìyábọ̀ ò ní kú, Ọlọ́run. Ìyábọ̀ yìí èèyàn ní o, Ọlọ́run. Why? You just need only one person. You don't need too much people around you. You just need only one person. That's why you need to have God in your life. For God to send you that one person that will be like a father into your life, that will be like a mother into your life. Tó máa dàbí ẹ̀gbọ́n, àbúrò, brother, sister in your life. You just only need one person that will be like that. And that one person is Iyabo Ojo. For Fola's life. That one person was Iyabo Ojo. For Fola's life. Check on your. And that is what Iyabo Ojo did. You, Emmanuel, I told you not to find me anymore. Do you want my guy to see you? I don't like what you are doing. I'm not interested. What do you want? I'm live. Emmanuel, what do you want me for? Hmm? I'm selling my goods. I'm selling my goods. Just let me be. I'm not interested. What did you say? Don't talk to me. I don't want my guy to see us together. That's why I block you off. Emmanuel, please. I don't want. Why did you come here? You're not supposed to come here. Don't come here anymore. I've told you. Please.
To money there. She doesn't have money. She needs her money, blah, blah, blah. So the lawyer wrote a letter to the police people asking that they unfreeze her account.
You need to go, please.
So they told her that she should come, that they want to unfreeze her account.
You need to go.
And then she went there and then they detained her. Now, when she went there and they detained her, I called the AIG of Alagbon. He didn't pick my call. I called him numerous times. I sent him messages. He did not respond to my calls. I called the DIG. DIG responded and said he was going to send a message to them that they should release her on bail. Because they said they are charging her to court tomorrow.
Hey! Kí ló ṣe? Kí ló ṣe? Ó fàdíyà ni.
Do you understand? Now, they said they are charging her to court tomorrow and they will release her on bail. We went back and forth, back and forth, back and forth on that until they now said because she had jumped bail before she left a, what's it called? She left the person that stood for her left a fake address. So that is why they don't want to release her. Number one, you guys asked this lady to come to Abuja.
She went.
She went all the way to Abuja because I'm aware of everything to meet you people. They said they were going to transfer. I spoke to the DIG then. They said they would transfer the case to Alagbon so that she doesn't keep wasting money on Tife because she's a struggling mother with 4 children.
Exactly.
I mean, having to make her come all the way to Abuja, do you understand? It doesn't make any sense. She's struggling to take care of her children.
Join, yeah.
4. So the DIG said they would transfer it to Alagbon. And the lawyer made sure that they kept in contact with her. They kept having that conversations with her back and forth. She even had to go to see the AIG of Alagbon with my lawyer to have a verbal conversation, to explain to her all what is going on. And the AIG said, you know what? When they have not brought the case, when they bring it, when they minute the case to me here, we will take it up.
Ẹ máa gbọ́ o, ẹ̀yin èèyàn.
I'm talking about Fola Tinubu. The reason why Liz has been coming for me is because of this lady we're talking about, Fola Tinubu.
Did you hear? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yìí? Did you listen? Iyabo Ojo did not offend Lizzy. Ẹ̀yin ọmọ èèyàn, Iyabo Ojo has never offended Lizzy Anjorin. This issue that Iyabo Ojo came outside to address, that issue was ó ti pọ̀ jù pé kí ló dé, kí ló ṣe gangan, kí ni reason why, what is the reason why Iyabo Fola will not go to court? Kí ló ṣe? What is her offend? Who did she offended? Did Fola did a show to Lizzy? No, she did not. Those people that are doing show for Lizzy, Lizzy knew the reason why they are doing show for her. Kí ló orúkọ ẹ̀? It was not Dorcas' first time to do the show for Lizzy. That was not the first time. In the issue of Fola case, that was not the first time Dorcas have come aside to do show for Lizzy. We have the first show that Dorcas, first of all, came on social media to do to Lizzy. In the issue of Fola, Dorcas was a blogger and she collected that case. What you see? Dorcas collected that case to do case of Fola. Fola have never come aside to address Lizzy. It's just a recent one that Fola bẹ̀rẹ̀ sí jáde, wọ́n push ẹ̀ jáde gan ni pé kó wá sọ̀rọ̀.
Not that she wanted, she does not wanted to do it. They have to send her outside. That was too much that she should talk. Not that she really wants it. She didn't want it, but she have to do it. She have never, ní gbogbo 2020 yẹn, when Fola came outside, kò tí ì ṣe show fún Lizzy. So kí ni reason why? What are the things tó ti cook? Because that is what Lizzy like. When Lizzy wants to arrest you, Lizzy will arrest you. Let's say she have planned everything ready already. You see what she did to Alabike? She have planned everything already that they will summon Alabike to court the next day. Did you see? They arrested Alabike. Let's say they arrested her on Friday. They wanted her to go to court on Monday because she have planned everything ready. Pẹ̀lú àwọn tó jọ máa ń ṣe iṣẹ́ ibi, and the Lord Almighty will destroy them. In the mighty name of Jesus. Àwọn tó máa ń ṣiṣẹ́ ibi. The Lord Almighty will destroy them. That they refuse to listen to the good one. The Lord Almighty will destroy them. Let me tell you one thing. You cannot have a money and use the money to oppress the poor. The spirit of the poor will bring you back to the poor. For you to tested it. Back. The spirit of the poor will fight. And that spirit will bring it down. Not that anybody bring it down. Because you are using your money to oppress. Oppression. You remember Rosula? Do you remember Rosula? Do you know the reason Rosula know Abike Jagaban? Do you know the reason why? Rosula said, Esabod normally show her, wọ́n ní pé Rosula sọ pé, I quote, wọ́n sọ pé, wọ́n ní pé Esabod always flaunt her wealth to oppress Abike Jagaban. That was the reason why they got Abike Jagaban a new house. Wọ́n rent ilé míì fún. Tó ti yé yín sìn, because they don't want anybody to oppress her. Did you see now? The spirit of the poor. Remember Abike. Remember her. Do you understand? Oh, Rosula not coming. Abike was be able to live in a good home. Not that we are saying fún ẹ̀yin olóṣì tẹ́ máa ń fún ẹ̀yin tó yẹ pé Ọlọ́run ò sí nínú ayé yín tẹ́ máa ń tam sí kinní kan a fi ń gbórúkọ Ọlọ́run gan bíbá ẹni ó ti yé yín sìn. For you to see how the spirit of the poor work, it will let somebody, God will put your name in the mind of somebody to remember you. That was how Abike was remembered. Ó ti yé yín sìn. Because you guys always say that Rosula máa ń fún yín lówó ní kẹ́ fi bá tèèyàn jẹ́. How Rosula met Abike, that was how. Ó ti yé yín sìn. The Abike does not have anything. Ẹ wọlé tó ń gbé, ẹ wọlé onídùúní. Do you remember those times? Tó ń gbé gbogbo oúnjẹ síta pé eku ló wọnú ẹ̀. That was how Rosula stepped into her life and change everything better for her. That is the spirit of poor. Remember her. And God puts her name into the mind of Rosula to help her. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn sìn. So bó ṣe máa wà nìyẹn. Don't oppress anybody because you don't know the stage. Má gbàgbé pé òun ti kú láyé o. Ó ṣì wà láyé. You are still breathing on this house. You are still living in this house. Don't forget that. You don't never know tomorrow. Not tomorrow that you wake up. Ó ti yé yín sìn. Because you don't understand it. Not tomorrow that you're going to wake up. You never know tomorrow. What tomorrow is going to bring to you. Ìjẹ́ Lizzy lè believe pé ọmọ alẹ́ òun kò l'Ábùjá. Ìjọ lè believe pé gbogbo aṣọ tóun tà yẹn òun ní òun ní rí tà mọ́. Ìjọ lè believe it. Don't oppress someone that is in need. Don't use your money to oppress them. That person can become somebody and you are already down. You can be
Believe in yourself and take consistent.
That person can become somebody and ìwọ dẹ̀ máa wà nílẹ̀ lẹ̀. You may not be the person tó máa ṣe oúnjẹ fún ẹni yẹn gan. Ibi tí Ọlọ́run lágbára dé. How God is so powerful. Jesus. Ọlọ́run ọba òun là ń sìn tó lè sọ olówó di ẹni tó máa di òtòṣì láàrin ìṣẹ́jú àyà. In the twinkling of an eye, ẹni tó di olówó ó lè sọ di olòṣì. In the twinkling of an eye, tí ìbínú Ọlọ́run bá dé, ẹ ní rí ìbínú Ọlọ́run lórúkọ Jésù. Tí yẹn sìn. Ẹ máa wo.
So, number one, this lady came to Abuja. She flew down to Abuja. You guys allowed her to go. She came to see the AIG in Alagbon, where she had a verbal conversation, explained to her what the problem is. So you guys now ask her to come. You are saying that she's jumping bail, which this girl has been coming to you people.
Coming, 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 coming.
So why would you detain her?
Ah.
There's a lawyer there. You said someone needs to stand. The person is standing there, and still yet they did not grant her bail. What kind of country are we living in? I need to understand.
Because ó ti náwó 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 ni. She has spent so much money.
This is a lady that has left her children at home to come and honor you. If she's running away, would she carry her two legs and come herself?
Where is she running to?
Would she carry her two legs to come? A lawyer was there. Someone was there. So I mean, it's just the situation of this country is just somehow. It's just funny. It's just funny. Where people have to use their power is just crazy.
If the poor ones do not have you people in high authority to run to, then we asked that she be bailed. They said no, they are not granting her bail. On what grounds? They said because she's been resisting her. How has she resisted? You asked her to come to Abuja. She flew all the way to Abuja. This is just a few weeks ago. She still came back. I made her go to see the AIG in Alagbon also to state all that. She did a verbal and they said, okay, when this time she will come. So how has she jumped bail?
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ gbogbo nǹkan yìí?
How has she jumped bail? AIG Alagbon, how has she jumped bail? They said a man, Lizzy Anjorin, recently went on her social media space, chanting with voodoo, cursing on this lady's children, saying that they were going to die, cursing her and her children, which she had done repeatedly before.
Just a lie. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. We good to cursing. Yeah.
She is still walking free.
Because of money. Ó fún yín lówó ni.
I reported Lizzy Anjorin. They summoned her to come. She didn't go.
Ẹ má bínú jọ.
Guys, today. She later went there to lie that the case has been moved to Abuja. A case that my lawyer had already gone to Abuja and they had with voodoo cursing on this lady's children, saying that
Cursing. Are we May God bless you. Are we saying that the Nigerian police, they can't see all what Lizzy always do on social media? Date and time does not lie. Date and time does not lie. Are we going to say that? So Nigerian police allow curses on social media on a daylight, allow curses of the innocent children that Lizzy has been doing for the past so many years. And she has still doing it in 2026. She will come on social media, curse, curse, heavily curse. And Nigerian police will not do anything because of the bribe. Bribing and corruption. Because of the bribe. So she can do it. Are you scared of her? You will see Lizzy Anjorin cursing innocent children. You don't want to arrest her, but you want to arrest somebody tí wọ́n gbọ́kọ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ tẹ́ tún fi ìyà jẹ aláìṣẹ̀. Ẹ mọ̀ pé àwọn tó poor, àwọn ló wálé ayé ìyà. People that are poor are the ones suffering. Àbí àwọn tó wá, àwọn tó lówó lọ́wọ́, àwọn lè ń fìyà jẹ. May the spirit of the poor fìyà jẹ yín padà. Kó fìyà jẹ yín padà. Tó bá ń ṣe Ìyábọ̀, lọ́ọ̀yà tún wà ń bẹ̀. Ẹni tó jẹ́ surety fún, ó tún wà ń bẹ̀. Ẹ sọ pé ó ti join Bíbélì rí. And you have called Lizzy Anjorin uncountable time. Kí ọkọ ẹ wá ṣe DNA, they never turn up. They never turn up. Kò kí n turn up ni. Tó bá ní court case pẹ̀lú Yorùbá, kò ní turn up. Ẹ bá gbọ́ jàre.
they were going to die, cursing her and her children, which she had done repeatedly before.
Ẹ jẹ́ ká sáré gbọ́ tán. Ẹ máa gbọ́.
She is still walking free.
Freely.
I reported Lizzy Anjorin. They summoned her to come. She didn't go. She sent her lawyer.
Ṣe gbọ́?
She later went there to lie that the case has been moved to Abuja. A case that my lawyer had already gone to Abuja and they had already told them, and the DIG there had moved the case to Alagbon. She quickly ran to fundamental human rights, saying that with the police and me that we are bullying her. Who is bullying who?
Ṣe gbọ́? Who is bullying who? She's always on social media.
But me, I'm like this because you know what?
Cursing.
Me, I always like to see where this fight of justice will always go. Me, I know the rush. Do you understand? Then I know the rush. You come on cyberspace and do so much. Even if you want to take this lady to court, it's simple. Go to court. She has not said that she's not going to go to court. But why would you people be detaining her for what? I do understand. You've asked her to come. She has come. She's been to Abuja. She came here to Lagos. Now again, you asked her to come. She went and you people detained her. And the said people that have been bullying her are walking free. When is Nigeria? It's really hard. It's really hard when you are asked to always look away. It's sickening.
I'm telling you.
And you see, these things are funny. These things are funny. Lizzy Anjorin, I wanted to pipe low on your matter, but I'm not going to pipe low. We will do this justice.
No, exactly.
This case, we go do am.
You go do am.
We go do this case.
Let her know power pass power.
Honestly, if you like, do video from nothing to 2000 and whatever. Call me all kind of repeated names that you like. This case will go do am. Because this is so unfair.
Exactly. It's unfair.
Ó ti gbọ́kọ̀ ẹ̀.
Exactly.
Ẹni ẹlẹ́ni, o ò tún fẹ́ fi sílẹ̀.
Eh, ó fẹ́ pín Fọlá kúrò láyé ni. She want Fola to pine. She does not want, because she believed and she knew that Lawan is still coming back to Fola. That is the reason why you will see Lizzy Anjorin telling Fola that, eh, oh, did I marry? Why are you saying it? Is Fola your family? Is she your family? Is she your sister? No, and oh no. Why will Fola go and marry? What is your business? What is your business? Because you know that that marriage is not going to last. That anytime Lawan open her eyes finish, tí ojú ẹ̀ bá wálẹ̀ tán tó ti ní nǹkan tó fẹ́ gbé dání tán, Lawan is still coming back to Fola. That was the reason why you are always want Fola to go and marry. You believe that by the time you put Fola in prison, there is no way. Ta ló fẹ́ gbà kalẹ̀? Kò as pé ọmọ kò lẹ́bí náà. Ta ló máa gba Fola kalẹ̀? Kò séyàn. Àwọn ọmọ tí ò léèyàn, Ọlọ́run nìkan ló ń bá lé ṣinṣin. Ọlọ́run nìkan ló ń bá Fola lé ṣinṣin nínú ayé ẹ̀. You subject that girl fún almost ọmọ how many months tí wàá ti Dorcas fi ṣe court case? Àbí years ti ẹni? Àbí years ti ẹni? You win nothing. Oh, win nothing. So you have to come on social media to say, ah, you know the day that you broke down. I was so surprised that you broke down. I thought you were ọmọ líle, èmi ọmọ líle, èmi ọmọ líle. Lizzy Anjorin, I was so shocked that you broke down. Ó ti rò pin, àròpin ni. When you see alágbára tó ṣubú, àròpin ti rọlé ayé ẹ̀ pin ni. Let me tell you the truth. You know the reason why Lizzy was crying. It is finished for her. Ọlọ́run má jẹ́ kó finish fún. She caused it. See, that was the reason why Lizzy is crying on social media. The whole Lizzy come on social media saying that Iyabo Ojo, I'll finish you. Iyabo Ojo to finish you. Whereas you are the one. Let me tell you one story that you don't know. I'm going to tell you today because I'm a child of God. I will never do evil on anybody. No matter how you offended me, no matter how painful I am, I will let it go because let the God Almighty fight for me and I hold on to my peace. No matter how painful what you did to me, no matter how pain you caused me, I will let go. I will let peace. I will embrace peace because the God that I submit your name to, he can never, he is not slumber. Kò dẹ̀ kí ń sùn, kò ṣe Ọlọ́run tó máa ń sùn, or the one that slumber, or you tó máa ń họun. Ṣé kò yẹn sìn? He will do it perfectly the way I want it. Yes. He's my God of justice. He will do the justice for me and he will perfect it. Than the one I will do. Did you see? You see the reason why I have no enemy? No matter how you hurt me, deep down in me, I will never retaliate. Let me tell you a story. Nílé ayé yìí, Lizzy have put her hand in a very diabolic way. Ṣé kò yé yín sìn? Give your life to Christ. You can never move with Lizzy and progress in your life. That is the secret I want you guys to know. You need to go into God. Submit totally to God. Know God. Let no one offended you. Forgive yourself. That is how you now see the love of God into your life. Lizzy have put her hand in shame and reproach, and they are now backfire on her. Don't do evil. Ṣé kò yé? If Fola have not done any evil to Lizzy, but yes, all the evil that Lizzy are doing to Fola and his children, they will backfire to Lizzy. It's a must. Yes, let me tell you one thing now that you don't understand, that you guys don't understand in life. When you put your hand in evil, is your mind clean? Are you a clean? Are you clean? Is your heart clean? Are you a saint that you are doing evil to someone else? Are you saint? Are you a saint? Ṣé ìwọ náà kì í ṣe ẹlẹ́ṣẹ̀ ni? If you have never seen, cast the stone. That is what Almighty God said. Cast the stone. Nígbà tó ń rí aláṣẹ́wó, tí aláṣẹ́wó yẹn sọ pé, "I am harlot." The prostitute lòun máa ń ṣe. They wanted to cast him. And Jesus said, "If you have never seen, cast that first stone. Anyone that have never seen before, cast the first stone." Everybody run away. And God Almighty made that lady whole and he sin no more. Who are you? When you are a sinner, wọ́n lọ lé babaláwo. Wọ́n ní pé kí wọ́n máa bí ẹ bá tẹnìkan jẹ́. Don't you know wá pé tiẹ̀ náà máa bàjẹ́ ni? The way that you went to babaláwo that you want somebody to be down, it's a must you be down. Because ogun tó gbé fún ẹ yẹn, you take it to your home. Part of it is in your home. Part of it glorify inside your house. Ó ti yẹn sìn. And that thing that you are saying is inside your house that you are saying it. It's part of the thing inside your house. What the Lord said, He said, "Glorify him, and I will glorify, and he will glorify you as well." When you glorify God, God Almighty will surely glorify you as well. But you embrace Babalawo. Ó ti yé yín sìn. You want Fola to be down, but God Almighty said, Fola will be up. Who is that person that Fola will be down? Who said that when God Almighty have not proclaimed it? Who said that when God Almighty have not proclaimed it? Who said this? Ìgbà tí Ọlọ́run ò tí ì sọ, ta ló sọ? If God opened the door for Fola, who can shut it? Nobody. No Lizzy Anjorin can shut it. That is what we are telling Lizzy. Lizzy, let this thing go. What you don't want Fola to become, Fola will become it. If God stepping into her life, she will become what you don't even expect. I'm telling you. Lizzy make Fola to be what she is today. Fola buy her own car by herself. She buy car by herself. Lizzy, Fola buy her car by herself. You make it. Ah, Jesus, Jesus, Jesus. I will continue to dine and wine with the kings and the queen in the higher places. Kò yé yín sìn. I will never destroy anybody that is trying to come up. Do you understand? And I will not destroy the one that is up so that I can get to the top myself. Ṣé kò yẹ ń sìn? Let it go. Olóṣèlógún, olóṣèlógún, olóṣèlógún. And that thing not germinate into your life. You are not crying on social media. Iyabo Ojo, Iyabo Ojo never offended you, Lizzy. Iyabo Ojo did not offended you. Iyabo Ojo only saved Fola from your oppression. You wanted to oppress Fola with your money. You want to use your power. You want to use all your connection. That you have connection and you have nothing. If truly you have a connection, Fola could have been in prison. But Iyabo Ojo, stop it. Stop all your power and make it powerless. That was the reason why you are coming on social media. Iyabo Ojo have destroyed you. Iyabo Ojo caused in your family. What did Iyabo Ojo cause in your family? The oppression that you're oppressing Fola. Is that what Iyabo Ojo caused in your family? The oppression that you are oppressing Fola. The prison that you have set up for Fola to be in prison. Because you don't want Fola, they did not allow Fola to call anyone. Let me tell you, guys, when they arrested Fola, they did not give her a chance to call. It was one police officer. Wọ́n arrest Fola lẹ́ni sí. Wọ́n jẹ́ kí ọmọ yẹn call anybody because of instruction Lizzy have given to them. So that wọ́n lè gbàgbé àìmọye ọmọ lọ́mọ, so many people's children that Lizzy have let them forget them in prison. Àìmọye àwọn ọmọ ọlọ́mọ tó ti gbàgbé sínú ẹ̀wọ̀n. Tẹ́ bá lọ ṣe background check nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn bá bẹ́ẹ̀. Àwọn ọmọ kò lè níyàn tí Lizzy ti jẹ́ kán gbàgbé sínú ẹ̀wọ̀n. Ẹ wá ní kẹ́lẹ́dàá wọn máa fi àjẹ Lizzy. Lizzy, I did not pray for you to go down, but if you don't change, you will met yourself on the ground. I'm telling you, you need to change. Change your way. It is not too late for you to change. For anointing of restoration to befall you. Change your way. Change your lifestyle. Because I'm fighting you and I want you to be down. No, I will never think so otherwise. You can't be with Lizzy and progress in life. Because all her horror is full of devil. All her horror is full of sin. You never progress in life. Be far away from her. So that kò lè rí ògùn ẹ lọ. Kò yẹ. Kò sẹ́ni kankan tó wà lẹ́gbẹ̀ẹ́ Lizzy tó ṣoríire. She was the one feeding them. They cannot feed themselves. They cannot progress in life. None of them. Ṣé ìyá tó bí Àríkẹ́ ṣoṣo? Ṣé Àríkẹ́ lè fún ìyá ló ń jẹjẹ? No. Àríkẹ́ máa ṣe birthday. Ankara ló wọ̀ níjọ́ birthday with all the lace Lizzy said she is selling. Slippers lọmọ yẹn wọ̀ níjọ́ birthday. Ankara àti slippers. Ògo ọmọ yẹn bàjẹ́. Ọmọ yẹn máa ṣe birthday. Bóyá 40 something lọmọ yẹn ṣe. Ó wọ Ankara oní 2,000. Àpá méjì wọ́n wá fi wọ́n gown fún. Ó wá wọ bedroom slippers. With almighty billionaire that Lizzy Anjorin is. Almighty billionaire that nobody that have ever in the existence of Lizzy Anjorin, nobody that move closer to Lizzy that ó ti ṣoríire, that have successful success, none. Bring them out if you have ever seen anyone, any one of them that you have ever seen that move with Lizzy tó ṣoríire, bring one of them out. Lóhun ló kọ́lé ilé tó kọ́ nìyẹn o, mọ́tò tẹ́ni yẹn rà nìyẹn. Bring one of them out. I want to see any one of Lizzy tó wà pẹ̀lú Lizzy, any àwọn ọmọọṣẹ́ rárá tó ṣoríire. They cannot even feed their family with the money Lizzy is giving to them because wọ́n lè ṣoríire láti inú owó yẹn. Be in Christ and the rest will be history. Be in Christ and the rest will be history. Iyabo Ojo have seen it all. Iyabo Ojo has seen this coming, that this is what Lizzy wants to do to Fola. That's why Iyabo Ojo step in. Iyabo Ojo did not do nothing to Lizzy. Nothing. But Iyabo Ojo gba Lizzy lọ́wọ́, ó gba Fola lọ́wọ́ Lizzy. That this one oh, eléyìí ò ní bá wọn lọ sẹ́wọ̀n. Ò ní gbọ́ kó èèyàn kó tún wọn lọ sẹ́wọ̀n. Tẹ́ bá wo irun tí Iyabo Ojo ṣe nínú fídíò tí mo fi ń wọ̀nyí. The video I was showing you guys. Tẹ́ bá wo ohun tí Iyabo Ojo ṣe nínú fídíò yìí. Ní tẹ́ ti fi sórí péjì mi náà. Tẹ́ bá wo ohun tí Iyabo Ojo ṣe nínú fídíò tí fẹ́ fi wọ̀nyí, ẹ rí pé òun náà ni ohun tí ó ṣe nígbà tó lọ gba Fọlá.
Earlier, That they froze her account.
Ẹ wo fídíò yìí. I want you to look at this video.
And then she needed that she has some little money there.
Da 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 da. Ṣé ti rí?
She doesn't have money.
Ṣé ti rí irun yẹn?
She needs her money.
Ṣé ti rí irun tó ṣe?
Blah, blah, blah.
Ṣé ti pé irun tó ṣe nìyẹn? Nígbà tí Ìyábọ̀ lọ gba Fọlá, ẹ máa rí pé same irun yẹn náà ni. 2 years ago náà ni. Ó ti eyín sìn, ìka ènìyàn. Ìgbà tó lọ gba Fọlá, ṣé ti rí? Ṣé ti pé same irun tí Ìyábọ̀ Òjó ṣe náà nìyẹn? Can you see? Ẹ wo Ìyábọ̀ dáadáa ń bẹ̀, òun ló fi gíláàsì sórí. Ìyábọ̀ Òjó ló fi gíláàsì sórí yẹn. Ṣé ti pé same irun tó gbé ìlẹ́ nìyẹn? Ẹ rí dáadáa rí. Ẹ wo irun tí Ìyábọ̀ Òjó ṣe. Ṣe pé same ẹ̀ ló wà lórí ẹ̀? Ṣe pé same ẹ̀? This is Ìyábọ̀ Òjó. Ẹ rí pé same ẹ̀ ló wà lórí ẹ̀. That is the only thing tí mo fẹ́ sọ fún yín nìyẹn. That is what I wanted to tell you guys. Mo fẹ́ kẹ́ mọ̀. Ṣé kò yẹ yín sí? Ìyábọ̀ Òjó was the one that stopped Lizzy láti má pa Fọlá. Torí pé Lizzy can do and undo. Tá máa fi ọmọ yẹn sí prison, ó lè fi oògùn sínú oúnjẹ fún pé kàn gbé fún. And the police there will give it to her. Fọlá dẹ̀ máa jẹ́ ọmọ kú dànù ni. But kí lọ́lọ́run fẹ́? Ọlọ́run fẹ́ kí Fọlá wà láyé, kó máa ṣe dáadáa nú ayé. Be good and know God. Stop saying you want to become somebody. Do you know what they are worshiping? Do you know the God they worship? Do you know who gave them that money that don't have rest of mind? Who gave them that money that they did not have rest of mind? Ta ló mọ̀ tó fún wọn lówó, owó gbóná, owó òṣì? Owó tí ò jẹ́ kí gbogbo àwọn èèyàn tó wà ní surrounding wọn kan ṣoríire. No one surrounded Lizzy that make it in life. They are poor. Arike is a poor person. At the age of going to 50, Arike will be 40 something now. Or 47 or 45. Ní Arike máa jẹ́. When Arike wants to celebrate her birthday, Arike was wearing slippers. Slippers! Bedroom slippers! Arike was a Lizzy Anjorin slave. Ṣé kò yé yín? Lizzy sell luxury. Kí ló sọ pé òun máa ń tà yẹn? No. Lizzy said she sell luxury lace. And none of the luxury lace can fit Arike. Is that not marvelous in the sight of God? None of the luxury lace, none of them can fit Arike. Kò sí ìtọ́ máa fit Arike nínú ẹ̀. Kò sí. Upon all the gold that Lizzy Anjorin is selling, that she said she's selling, she said diamond, she said gold, none of the gold can fit Arike neck. Kò sí kankan nínú wọn tó máa fit Arike. Because destiny Arike have been finished. They have finished using her destiny. She can never make it anymore in life. May God Almighty have mercy upon me, Lord. Have mercy, Lord. Arike is totally finished. Arike destiny is finished. Did you see? Because ẹ̀ ń wá owó òjijì. You don't know that when Arike, even if Arike is selling pure water, as of today, Arike could have made it. Yeah. Because I used the pure water money to send myself to school and I make it. Here I am today. I started with pure water when I was in Nigeria. From the money of that pure water, I started selling rice. I started going to, what is it called? Cotonou. I go and bring tire. I go and bring rice. I started doing rice of firework with the money of pure water. I started bringing turkey. The same money from the pure water, I will use it to buy turkey. I will go to Cotonou, bring turkey. Ó ti yé yín sí. I will go to Cotonou, bring, ẹ mọ̀ pé àwọn kìíní wọn máa ń tóbi. Their apple is always big. I will go and bring those red apple. Those red apple. With the money of pure water, I was somebody in life. Yes, I was somebody. I can't use the money to send myself to uni because if I'm in uni, I won't be able to sell everything. So I finished my secondary school. Do you understand? Before I finish my secondary school, ni mo ti ń wọ Cotonou, mo ti ń jáde o. Mo ti ń wọ Cotonou, mo ti ń jáde. Buying rice with the money of pure water. For you to know that they have used the destiny of Arike. Finally, none of them can feed their parents. They can't boast of having their own home. Arike does not have a home. If Lizzy drive Arike today, Arike does not have a place to stay. Arike will be homeless. Tó bá lè dànù lẹ́nìí, kò nílé tó máa gbé. Be in Christ and see what the Almighty will do to you. Because there is package for his own children. For the children of God, there is a package God have given to us. Do you want that package not to be given to you if you don't know Christ today? How will the package will be given to you? How the package, how are you going to enjoy it? The free things, the good things of life that God Almighty have packaged already for you. Because he said in his word, you will not lack any good things of life. You will never lack. Nothing shall you lack. You will not lack. Every good thing will be added unto you. That is what my God Almighty said. Knowing today, tomorrow may be too late for you. No God today.
Lizzy was a sinner. She is a sinner. Kò sí nǹkan tí Fọlá lè sọ. Ó yẹ kó fi ṣe oṣù, kó fi para ni. Kò yẹ kó bínú torí pé ó di dandan. Tí Lizzy bá wà ní ipò Fọlá, tí Fọlá wà ní ipò Lizzy, ṣé kò ní dùn Lizzy? Lẹ́nìkan bá wá lọ́la ń sìn tó gba àpòlà sí lọ́wọ́ Lizzy, ṣé Lizzy ò ní sunkún? Ẹ jẹ́ àfikún àwa náà. Obìnrin ní gbogbo wa, we are all human. Obìnrin ni wá. Unless ọkọ Yorùbá useful. If that man is not useful, ó ti yẹ yín sìn. Ṣe mọ̀ pé èèyàn míì gbà ó kàn fẹ́ ọkọ sílé nítorí pé ó kàn fẹ́ fi ṣe dressing, kàn sọ pé ah, ó máa ń gbé pẹ̀lú ọkùnrin, ó máa lọ́kọ. Ó ti yẹ yín sìn, kò wúlò. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn wọn ò wúlò. Ọkùnrin tí ò bá wúlò, tó bá gbà lọ́wọ́ ẹ kọ́ máa lọ jàre, jẹ́ kókó ṣì lọ. Jẹ́ kókó ṣì lọ. Ìgbà tí máa ń sanwó ilé, tí máa ń sanwó ilé, ìgbà tí mi àti bàbá Máyọ̀wá máa jọ ń gbé, tó yẹ pé mi máa ń sanwó ilé, ṣe gbogbo nǹkan. Nígbà tí bàbá Máyọ̀wá fi mí sílẹ̀, nǹkan tí mo kọ́kọ́ rò nìyẹn. Ìgbà tó lọ, gbogbo nǹkan tí mo kọ́kọ́ rò nìyẹn pé ah, Olúwa ó ṣé o, bùkátà mi á bíyá, bùkátà mi á bíyá. Ò ní miss wọ ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ò ní miss ẹ̀. Ọkùnrin tó bá ti wúlò nínú ayé ẹ̀, ò ní miss ẹ̀, ò ní miss ẹ̀. Ọlọ́run wàá fi dín, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, wàá replace ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wàá lọ sọ́jà, wàá rà mí ti yẹn ń sìn. Bọ̀kùnrin tó bá wúlò nínú ayé ẹ, tó jẹ́ pé òun ló ń sanwó lé, òun ló ń fóúnjẹ sílẹ̀, òun ló ń raṣọ sí ẹ lọ́rùn, wàláhì wàá dúró sẹ́nu ọ̀nà ọkúnlẹ̀kùn ni pé ah, baby, ó lè lọ, ò ní lọ́nu lé, ah, ó máa pa mí ni o, ó máa, because ọmọ yìí pé tó bá lọ nínú ayé ẹ, ó sàn kan nù. So Fọlá ní láti sunkún náà because ó mọ nǹkan tí Mr. Lawal máa ń ṣe fún òun, ó mọ bùkátà tí mànìyàn máa ń gbé fún ayé òun, tó yẹ kí Fọlá sunkún. Gbogbo àwọn tó sọ pé kò yẹ kí Fọlá wá pariwo lórí social media, orí yín ni ò pé. Nígbà tó jẹ́ wípé Mr. Lawal ló ń ṣe nǹkan fún òun, ló ń raṣọ fún òun, ló ń so oúnjẹ fún òun, ló ń gba tọ́ àwọn ọmọ ẹ̀. Kò ṣe ọkọ̀ Mr. Lawal kì í ṣe ọkùnrin tí ò kì í bá tó jẹ́ pé Fọlá ló ń bọ̀. No, ó yẹ kí Fọlá sunkún. She did the right thing by coming on social media to cry. Tó bá jẹ́ pé handicap man ní Fọlá fẹ́, kò ní kàn, because ó mọ̀ pé òun náà òun tún ń bọ̀. Ó dẹ̀ wá lọ. Ọlọ́run ti ṣe bá mi lé bùkátà mi dànù. Ọlọ́run bá mi lé bùkátà mi dànù. Mi ìmọ̀ bá ṣe ń kọrin. Ọlọ́run bẹ́ẹ̀ lé bùkátà ẹ̀ dànù. Ó tún ń jaun pa. Kí ló tún wá fẹ́ kọ́ Ọlọ́run ṣe fún ẹ? Ẹ̀yin ìka jatijati. Lizzy àwa sọ pé ẹ kí àbọ̀ mú evidence ibi tó ń àìmọye ọlọ́pàá tó ti fi rẹ́sì Fọlá, àìmọye kébùn la gbọ́ láti ẹnu Ìyábọ̀ Òjó yẹn. Níjọ́ yìí tí Ìyábọ̀ Òjó lọ gba Fọlá, ó send ẹ̀ sí mi náà. Ó jẹ́ kí n mọ̀ yìí pé Fọlá wọ́n ti lọ, wọ́n ti pé Ìyábọ̀ Òjó ti gbé kí lorúkọ àbá, kí lorúkọ àwọn after senator, kí ló tún kù yẹn náà o? Kí ló kù yẹn náà after senator? Ṣé senator ni àbí after àwọn senator, àwọn senator yẹn, kí lorúkọ àwọn tó kù yẹn náà? Ṣàbàṣẹ́dọ̀ ni? Kí lorúkọ àwọn tó máa ń ṣe governor yẹn náà? Kí lorúkọ wọn náà? Òun ni Ìyábọ̀ gbé dání. Ó ti yẹ yín sìn, torí mọ́tò yẹn ni Ìyábọ̀ gbé dání, mọ́tò àwọn bíi senator, àwọn bíi mi ìmọ̀ English yẹn. Ó ti yẹ yín, ẹ ṣáà yá mi, ẹ bówó mi ní English yẹn. After kí ló ń jẹ́ REP, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ìmọ̀ ṣá, mi ìmọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá. Ṣó ti yẹ yín sìn? So kájà pé ní senator ṣá, ó wà lára àwọn tí Ìyábọ̀ gbé dání tó fi lè release Fọlá. Ó ti yẹ yín sìn. Àwọn àti Ìyábọ̀ lọ́jọ́ wà níjọ́ yẹn nígbà tó ń release Fọlá. Mọ́tò yẹn lọ. Honourable, God will bless you. Ṣé honourable ni mọ́tò yẹn ṣàlọ́ gbé níjọ́ yẹn ṣá? Mọ́tò yẹn, torí pé plate number yẹn, àwọn tó jẹ́ senator ló máa ń lo owó àwọn mọ́tò yẹn. Ó ti yẹ yín sìn. Àwọn ló jẹ́ bẹ́ẹ̀, àwọn honourable, àwọn náà ló máa ń lo owó plate number tí Ìyábọ̀ gbé, mọ́tò tí Ìyábọ̀ gbé wá. Àwọn lọ́jọ́ wá. Lizzy sọ gbogbo ẹ̀ fún mi. Ṣé kò yẹ yín sìn? Àwọn ló lọ gbà Fọlá sílẹ̀. Ó ti yẹn. Ó ti wá wá sórí social media, onímọ́tò yẹn, Ìyábọ̀ Òjó ló lọ jí plate number yẹn ni. Ó wá fi plate number yẹn sórí social media lẹ́yìn tó ti jẹ́ ká mọ̀ yín pé àwọn people yẹn ló wà ní power. Nǹkan tí ó ṣẹlẹ̀ lélẹ̀, tẹ bá rí Ìyábọ̀ tó ń sunkún, àwọn tí wọn ò fẹ́ kó fìyà jẹ Fọlá, àwọn ló wà ní, àwọn ní Ìyábọ̀ lọ gbé ẹjọ́ yẹn fún. Ó gbọ́ ọkọ ẹni yìí, ó dẹ̀ tún fẹ́ fìyà jẹ, ó tún fẹ́ wọn lọ sẹ́wọ̀n. Òun ni Ìyábọ̀, òun ni Lizzy Anjorin ò ṣe ní ẹnu lórí Fọlá mọ́ up till today. Ṣé ẹ gbọ́ pé wọ́n tún arrest Fọlá mọ́? Ṣé ẹ gbọ́ pé wọ́n tún arrest ẹ̀ mọ́? Ṣé ẹ gbọ́ pé Lizzy tún lọ complain pé kán lọ gbé Fọlá mọ́? Ìjẹ́ tún rí? No, because ó máa dùn Lizzy for the rest of her life ni, because owó tó ti waste, owó tó ti kólẹ̀ fún gbogbo wọn. She have wasted money. Let me tell you one thing. You see this money that we are spending, if you don't spend this wisely, ó máa kúrò ní ayé ẹ̀ ni. Ó ti yẹn ń sìn. Báwo mo ṣe máa náwó títí tí pé kọ́ má mi fi bá èèyàn tó jẹ́ pé èèyàn owó tèmi tó jẹ́ mí? Ah, God, Do not allow me to do such things. That thinking, send it out of my body in the mighty name of Jesus. Send it out. Every negativity, send it out of my life. In the mighty name of Jesus. Èmi àti negativities àti yapa tipẹ́tipẹ́. I am full of positivities. So it will hard for me to think in negative way. Oh, bá ṣẹ̀ mí. In your mind, oh, bó ṣẹ̀ mí, oh, ṣẹ̀ mí, oh. No, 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 wọ́n ṣẹ̀ mí. Torí ní sùn. Pẹ̀lú enmity in my heart. Ọlọ́run ní jẹ́. I can't be holding my Bible the way I'm holding my Bible now and be saying ẹnìkan ṣẹ̀ mí. Nobody offended me. I am free. I am free. Nobody. I have no badge in my body that I'm carrying everywhere. No. Iyabo Ojo was the God sent. No curses. Èèyàn tí ò kú gbì, èèyàn tí ò jẹ gbì kò lè kú gbì. No curses can affect Lizzy, can affect Iyabo Ojo. No curses. No matter how the curses may be, kò síbi tó lè gbé èpè yẹn lọ. It will never affect Iyabo Ojo. Because she have done well. Ẹ bẹ̀rù Ọlọ́run. Èèyàn tẹ̀ wò wá. Ẹ bẹ̀rù Ọlọ́run. Tó máa fi iná jó ẹ wá kígbe. Tó máa gbéná dání sìn, tó tọ́nú. Kéèyàn tọ́nà sìn, kó tọ́nà báyìí sìn. Ṣé ò ní kígbe? Kó mu iná kó tán sìn, kó tán. Kó mu iná sìn, kó tán. Ṣé ò ní kígbe? Ó máa kígbe, kó fi jó ẹ. Wá kígbe. Kéèyàn kàn mú ẹ lásán, kó kàn tẹ̀ mọ́lẹ̀ lásán, wá kígbe. May God Almighty be with you, Iyabo Ojo. It is well with you. Ó ti yẹ, it is well. Let them go anywhere. Olúborí ló wọ́n máa jẹ́. In the mighty name of Jesus. Olúborí ló wọ́n máa jẹ́. Wọ́n á máa borí wọn ni. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. No evil will come near your dwelling places. Let them do anything they want to do. That time tó bá lọ check page mi tí mo wà yìí, go and check it from down. Go there. Wàá rí nǹkan tí mo kọ sórí ẹ̀. Sórí fídíò tí mo play tán, wàá rí nǹkan tí mo kọ sórí ẹ̀ ní 2 years ago. Why? Ẹ jẹ́ máa sọ pé ẹni tẹ́ bá gbọ́kọ lọ́wọ́ ẹ̀ kó máa ké. Ó máa ké. Ẹ jẹ́ kó ké. Òun lọ́nà ẹnu ẹ̀ tó fi ń ké. Ẹ fi sílẹ̀. Tó bá snatch ti yín sílẹ̀, ẹ̀yin náà ní ké ni. Ẹ̀yin náà máa ké. Ẹ fi iná jóyàn ọ̀bẹ ẹ̀dẹ̀ sọ pé kéèyàn má sunkún. Mi ò gbọ́ rí. Orí social media mo sì máa ń gbọ́. Ó máa sunkún. Let him cry. Do you know what you have done? Ó ti gbẹ́ni tó jọ ń sùn lálẹ́ tó tutù bá mú. Ó ní ẹni tó máa ń ká mọ́. Ó ti gbà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ tí wọ́n sọ pé kó má sunkún. Ṣé o mọ nǹkan tó ń rò tó yẹ tó fi ń ké ni? Ẹ gbàjẹ́ lẹ́nu ẹnu ẹ̀ dẹ̀ máa sọ pé kó má sunkún. Kí ló fẹ́ fi replace nǹkan tó gbà yẹn? Ṣóbìnrin jẹ́ pé méjì ó wà láyé ni? Kò sí láyé yìí náà. Báwo ni ṣe máa wish ara mi? It is mine only. Nobody can share with me. I don't want to share with anybody unless òun ló fẹ́ lọ. Look at me and look at me well. I don't want to share with anybody. I don't know the meaning of sharing with a man with anybody. I don't know the meaning. Any man that come my way, that marry me, that is my own man. It can never be yours. I don't want. That is the only area of my jealousy. You can never share what I have because I will never collect yours. And you can never take mine. It is mine and you have to be mine. You must say, ah, kí ló dé tó lè share? Are you ṣó wà okay ṣá? Ṣó wà okay? Do you know how many years it cost me to wait without coming to take your own? Do you think I don't know how to take? I know how to collect. But because I know that it is yours, I didn't take it. Why will you come for mine? It is mine, and I don't want to share. And I will never share. Unless they want to write RIP on you. That will not say you want to collect. Ó ti ṣe tán kó fẹ́ kọ́ RIP lórí ẹ̀ ni. Because mo mọ̀ pé kò ń ṣe ilé ayé lè máa ti jọ wà. Because what is mine is mine. Èmi mo sọ bẹ́ẹ̀. What is mine is mine. You can never share. Ìjọ tó ti gun orí mi, he has become mine. Tó bá rí obìnrin mi kò ní lè ṣe. Kò ní lè fi kinní yẹn sí ti obìnrin mi. That's why I don't go for anybody's. You can't tell me that you are married man and I go for you. I can't. I will never answer you. Do you understand? That's why if a man called me and I don't like you, I will never be playing. I will tell you the truth. I don't want. And so to tough me. Don't force yourself on me. I will see a man once. I will know that this man is for me. I will know straight away. There will be a sign on your body that will make me know that it's a minute. That very day, I will like you. There is a sign on you. I will meet you today. No matter how you please me, if the sign is not there, it's not, you are not mine.
No matter how you force yourself on me, I will not do. No matter how the gift, I love gifts. No matter how you give me gifts, I will not do. Because that sign I'm looking for was not in your body. It means that I've not get to where I'm going to. Some people will be saying, "Ah, give me another chance now." I can't. I will say no. Our first date is that is how we're going to end it. No matter how you are forcing yourself to, I'm going to end it. Because I cannot ní gbin iṣu síbi tí ò ń ṣe àyè mi. A lè má fi àjẹ àwọn tó ẹ bá gbọ́kọ ẹ̀. Ẹ bá snatch ọkọ èèyàn. Ẹ snatch ọkọ ẹ lọ́wọ́ èèyàn tó máa fi àjẹ. Kódà. Kódà. Nígbà yà máa sọ fún Fọlá, ó yẹ kí inú ẹ máa dunnú. Báwo nínú ẹ ṣe fẹ́ dùn? Inú tèmi náà ṣe dùn kó bá gbakọ lọ́wọ́ mi. Bí a tó pé mi lọ́kọ nígbà yẹn ló ṣe dùn mọ́ mi lẹ́nu láti máa sọ fún Fọlá pé ó yẹ kí inú ẹ máa dùn ní pé Lizzy gbọ́kọ ẹ̀, pé orí olówó tó gbọ́kọ ẹ̀, ó yẹ kí inú ẹ dùn. Nonsense talk, rubbish talk. It's a nonsense talk. Kò ẹlẹ́dàá Fọlá lè máa like ẹ̀, torí pé ìgbà tí Fọlá dọ́dọ̀ Làwà, Làwà nípa gbogbo àwọn ìyàwó méjèèjì tì ní. For you to know the kind of aura tí Fọlá gbé dání, ẹlẹ́dàá lè máa like pé kó bá nílé, kó bá wá dá, tó bá bá nílé gan, òun nìkan lọkùnrin yẹn máa face. Ó mọ̀ pé àwọn obìnrin kan wà bẹ́ẹ̀. That's why mi kì í gbà kí ẹni tó bá níyàwó nílé bá mi sùn. Tó bá bá mi sùn, ó tún rántí àwọn méjèèjì yẹn mọ́. Kó jẹ́ mẹ́ta ló wà nínú ilé ẹ̀, tó wá bá èmi sùn, èmi Ọlábísí, kó wá bá mi sùn, ọmọ bíbí inú Táíwò, kó wá bá mi sùn, ó tún rántí àwọn tó wà nínú ilé yẹn mọ́. Ó tún rántí mọ́. Èmi kọ́ dẹ̀ kọ́ ni mo dalé ẹrú, èmi kọ́, ó ti wà bẹ́ẹ̀ ni. Àwọn obìnrin kan kún bẹ́ẹ̀, àwọn obìnrin kan ti wà bẹ́ẹ̀ fún wọn. So tó bá ti mú ara ẹ̀, ò ní máa la ìdí ẹ̀ lẹ̀ fún sí, ò ní máa la ìdí ẹ̀ lẹ̀ fún married man. Ìkà ló ṣe, ìkà lèmi máa ń pè sí. Àtìgbà tí bàbá náà ni mo ti ṣe wẹ̀ mọ́, débi pé woman yẹn lọ pé aya assassin kan fẹ́ wá pa mí. Àtìgbà tí chief tó lówó tó kò fẹ́ mọ woman yẹn mọ́, kò fẹ́ mọ̀ mọ́, kò like ẹ̀ mọ́, nítorí ẹnìyẹn ṣe fẹ́ gbé aya assassin kó wá pa mí, tí ọmọ ṣe di ẹni tó ń gbé ní UK lẹ́yìn báyìí. 3 days ní pálí mi ti jáde. Because chief ni bàbá nana, ó lówó gan. 3 days pálí UK mi jáde. Bàbá plan ni pé à ń bọ̀ bíbá. Àti gbà yín báyìí, mo máa ń dúró de single man ni. Mo ń tẹ̀lé ọkùnrin ọlọ́kùnrin, ọkọ lọ́kọ, ìyàn mi kúrò ń bẹ̀, torí mo mọ̀ pé máa yẹn ò ní wọlé, kò ní wálé mọ́. Ó máa di tèmi ni, láì ṣe lóògùn, láì ṣègùn. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀, wọ́n ń pín pẹ̀lú èèyàn títí wọ́n ní. Tó bá ní nílé, wọn ò ní lè fi kíní ìdí wọn yẹn fi bá obìnrin mi sùn mọ́. Tó bá ti fi lò, tó bá ti fi bá èmi sùn, ṣe mọ̀ pé àwọn tó dẹ̀ wà ní ẹ̀ máa bá ọmọ máa wá ọ̀nà pé kí ló ṣẹlẹ̀ tí ara ẹ̀ kò ṣe lè máa lé fún òun, fún ìwọ tó wà lé mọ́. Kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́, kò ní lè bẹ́ẹ̀ sùn mọ́. Tí tèmi ni wọn kì í pín, olórí lèmi, wọn ń pín jẹ, èmi ò ń fúnyàn jẹ. It is mine. Ó ti yẹ ẹ́ sìn. Nítorí èmi kì í tẹ̀lé tí married man ṣe pọ̀ tó nígbà yẹn. Mo fẹ́ lè believe pé married man gangan ni ó máa jẹ́ ọkọ mi, ṣùgbọ́n mo summon courage láti sọ fún Ọlọ́run pé no, I don't want, I'm not gonna be somebody's ẹni tó máa sunkún. I went back to God. I tell God, because ọ̀rẹ́ mi ti sọ fún mi, ó lè jẹ́ married man ní ọkọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn o, ọjọ́ máa lọ. Ó ti bàbá Máyọ̀wá ti lọ for 3 years, married man nìkan ló ń wá, and I keep saying no. Ó ti sún ọ̀rẹ́ mi, èmi máa bẹ̀ mí báyìí ni. I can't, because kò mọ reason why. He doesn't know the reason why I was saying no. Ṣé máa jẹ́ kóbìnrin kan máa kígbe mọ́ mi lórí social media? Máa jẹ́ kóbìnrin kan máa wá mi wá síbí kó máa bá mi jà? Kò dẹ̀ mọ̀ pé mi kọ́ ni mo sọ pé kó má wálé. It is not me. Èmi kọ́ mo sọ pé kó má bẹ́ẹ̀ sùn. Kò kàn ní ní interest láti bẹ́ẹ̀ sùn mọ́ ni. Kò ní ní interest nínú ayé ẹ̀ mọ́ láti bẹ́ẹ̀ ṣe pọ̀ mọ́. It is not me. Mi ì ṣe nǹkan kan, mi ì ṣe anything. Màá dúró títí tèmi máa fi dé. Tí tèmi wà nù ayé yìí, ó dẹ̀ di dandan ká pàdé. So mo bá májẹ̀mú yẹn bá sọ ni, mo dẹ̀ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀.
Tí Fọlá bá ké wá sórí social media, Lizzy ò ní right láti sọ pé òun máa fi ọlọ́pàá gbé. Ẹ jẹ́ kó sun ẹkún ẹ̀. Ó lè jẹ́ pé oṣù kan ló fẹ́ fi sún. Ẹ jẹ́ kó sun, torí pé má nìyẹn ló máa ń kọ́dù ẹ̀ láti òjò ó ṣiṣẹ́ náà, láti òjò kí Fọlá ṣiṣẹ́. Tí Lizzy sọ yìí pé òun gbé 10 million jọ, èló ló wá fi ṣe pé òun gbé 10 million fún Láti, ó gbé fún Fọlá, Fọlá lọ fi joyè. Èló ni ìwọ wá fi joyè tó gbé wọn lọ, tó tá a fi ra gbogbo aṣọ yẹn? Èló ló fi joyè yẹn, Lizzy? Nígbà tí Fọlá fi ó lọ joyè lọ́dọ̀ àwọn Muslim, ọ̀dọ̀ Àlùfọ̀lání ni Fọlá ti lọ joyè, tó ní pé ó ná 10 million fún oyè tó lọ jẹ lọ́dọ̀ Àlùfọ̀lání. Èló ni ìwọ wá fi joyè tó lọ jẹ ní Ìdènà? Èló ló fi joyè tó lọ jẹ ní Ìdènà, Lizzy? Nígbà tí ó fún Fọlá ní 10 million, má gbàgbé pé 6 million ló kọ́kọ́ pè, kọ́kọ́ pè ní 6 million, but ní 2026 ó sọ di 10 million. Èló wá gangan ni wọ́n gangan fi joyè ní Ìdènà? Èló gangan ni wọ́n gangan fi joyè ní Ìdènà, nígbà tó jẹ́ pé Àlùfùlání kíní àwọn Muslim tí Fọlá lọ jẹ? Èló ni wọ́n wá san fún Àlùfùlání tó fi fún ẹ ní ìyá àdínní? Èló ní Àlùfùlání, èló ló fún Àlùfùlání tó fi ẹ jẹ ìyá àdínní? Kí ni Fọlá jẹ lọ́dọ̀ àwọn Muslim yẹn náà? Oyè wo ló jẹ lọ́dọ̀ àwọn Muslim yẹn náà? Pé Fọlá ò lè fi 10 million yẹn lọ fi ṣiṣẹ́, onípò lọ fi joyè ni. Ẹni tí ojú ẹ ti ń wọ onípé ìwọ àti Làtí ẹ ti wà for 17 years, Làtí ò dẹ̀ gbé ẹ sílé, kò gbé ẹ sílé. Ó dẹ̀ pàdé Fọlá within 3 months, ó ti gbé Fọlá sílé. You are cursed. Kọ́lọ̀ ń dáríjì mi. That man does not want you. A man that wants you, oh, ní lo 10 years, ó ti yẹ ẹ́ sìn. You never use 10 years. I can never, in my life, if I want to have a child, pé mo fẹ́ marry, ó ti yẹ ẹ́ sìn, we can never date for one year and lọ sí university ni. Eh? Ṣá lọ university ni? Ṣebí mo ti mọ̀ pé this is mine. Wàláì, kó tó tó 2 months, a gbọ́dọ̀ máa ṣe preparation for our marriage. A gbọ́dọ̀ máa ṣe preparation of our marriage. He met Fola and he went for Fola. Bí o ṣe sọ yí pé Fọlá gbé nínú gọ́tà, nínú gọ́tà tó sọ pé Fọlá gbé. He married Fola and take her out of that gutter. Ó wá fún ní two bedroom house. The same Lawal left his two wife. Ó lọ ń bá Fọlá gbé. Kí ni reason why? Because he love Fọlá. Ó lọ ń bá gbé. Ó love Fọlá gan. Ó lọ ń ṣiṣẹ́ kí Fọlá wá jẹun. But now it is vice versa for you, Lizzy. Ìwọ ló ń ṣiṣẹ́ kí Lawal lè jẹun. For you to know, if a man love you, he will go out of his way to please you. Lawal never go out of his way to please you, Lizzy. He never go out of his way to please you. Did you see? You are the one pleasing him. Let me tell you one thing about a man. If a man love you, he can lick your ass because he love you. For you to know that he love you. Ó lè sùn sílẹ̀ lẹ́ẹ̀ kó sọ pé kó kẹ́sẹ̀ sí. They are like babies. When a man love you, they behave like ọmọ òkókó. Wọ́n máa sùn lórí bed, they will go and bring food for you. They will cook for you. Put your clothes in the washing machine. When a man love you, they will clean the house. When they love you, you will see the signs that they love you. Have you seen all those signs, Lizzy? That Lawal love you. Lawal marry Fola. Lawal did not pay his own children's school fees. He abandoned them to please Fola. That is love. That is love. Gbogbo nǹkan tó wá sọ nípa Fọlá yẹn. Nígbà tí Fọlá fẹ́ Lawal, kò kí ń ṣe nǹkan kan fáwọn ọmọ ẹ̀, because Lawal mọ̀ pé tóun bá mú owó yẹn kò ní tó Fọlá. So ó kọ́kọ́ fẹ́ gbọ́ bùkátà Fọlá náà kó tó gbọ́ anybody. Tó ti rí bẹ́ẹ̀ yẹn sìn. Tó ti rí. Ṣùgbọ́n lọ́jọ́ tèmi, tí Lawal bá fẹ́ wọ ṣòkòtò, ìwọ ló máa rà fún. Tó ti rí bẹ́ẹ̀ yẹn sìn. Ìwọ ń ṣe asán ni. True love Lawal gangan òun ni Fọlá. The true love of Lawal, it is Fọlá. That's why ló ń wá gbogbo ọ̀nà kí Fọlá lọ sẹ́wọ̀n. But God did not allow it to come to pass. So keep on ṣépè fún Ìyábọ̀ Òjó. And one thing I know, that Iyabo is not a cursed person. Between you and Iyabo Ojo, you know who is a cursed person, who has been cursed.
Ẹni tí ẹ̀gún ti wà nínú ayé ẹ̀. Between you and Iyabo Ojo. You know. Ìyábọ̀ Òjó bà gbogbo family ẹ̀ jẹ́. Ó disturb gbogbo family ẹ̀. Ó ní nǹkan tó ṣe gbogbo family ẹ̀. It's a lie. Nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe láti play yẹn. Ó rescue Fọlá from your hand. Rescue Fọlá. Ló jẹ́ káyé Fọlá bàjẹ́. Jẹ́ ìláyé Fọlá ṣe ń dalé ni. Be good to others. What you don't want others to do to you, please do not do it to others. What you don't want somebody to do to you, don't do it to others. Nǹkan tó o bá fẹ́ nú ayé títí ẹ má ṣe fẹ́ lómi. Okay? And it shall be well with you guys. We are in our evidence right now. What you hear? We will dance our own dance. Iyabo Ojo, you will dance your dance. Nobody will dance your dance for you. You will sing your own song. No one will sing your song for you. In the mighty name of Jesus. And so shall it be for you. You remember when you work with Funke Akindele, Lizzy said there is nothing good that will come out of that movie. Hey! Mo Jojo Palabo. Every day, every week, I will go to Funke Akindele's page. What did I want to go and pick? I want to go and pick the iye tó ti pa. Ó bẹ̀rẹ̀ sí fly, ó bẹ̀rẹ̀ sí fly, ó bẹ̀rẹ̀ sí fly. The way what the enemy said, Iyabo Ojo, the Lord turned it around for your own good. Did you see how people they want to work with you, Iyabo Ojo? Did you see? Do you see the kind of glory tí Lizzy jẹ́ kó carry? People want to work with you because wọ́n ti mọ̀ pé ìtànná ògo ni tó máa ń tọ̀nà sí ògo àwọn ènìyàn. Òun ní Ìyábọ̀ Òjó. Ògo òde ní wọ́mi. You are the light of the world and your light will not be dim. Your light will continue to shine and shine, proper, brighter than brighter. In the mighty name of Jesus. The Lord Almighty rendered Lizzy to shame. And it was shame and ridicule. Imagine that. Ah, glory to you, Lord. Glory to you, God. For your name is always highly exalted, Lord. Glory, Lord. Lizzy Anjorin was put to shame because she exterminates your Lord. Exterminate the power of Almighty. Níbo ni wọ́n jẹ́ ìwọ tó yẹ pé kókó ṣì ní níbi tí Ìyábọ̀ Òjó bá ti mí. You are just a cockroach. Lọ́kàn máa pa báyìí. Pa! Wọ́n sì pa. Ó ní pé fíìmù tí Ìyábọ̀ Òjó ṣe yẹn tó bá wọn ṣe yẹn Fúnkẹ́ Akíndélé máa tó di ẹni tí wọ́n ní gbọ́mọ nílé ayé. But God said no, God have not commanded it. Because Funke Akindele, the owner of that movie, the behind the scene, is a child of God. She is a child of God. No negativity will come to her. It will never come to pass. Or they she. That is the reason why you have to work with God. Know God and work with Him. And always pray for every negative word to be back to sender, wherever they may be, in their camp, that they are mentioning your name for evil. Let their evil back to them in hundredfold. In the mighty name of Jesus, and so shall it be. Oh God, and have God in your life. Let nobody offend you, please. Because what God have for you is very big. For you to lose all those things that the Lord have prepared for you. The Lord have prepared something for you, but you are not letting it to come to pass. By your sin, by not forgiving, by saying that you have so many enemies in your life, creating so many enemies to yourself. I have no enemy. Ẹnì kankan ṣe mí, mi ì dẹ̀ ṣe ẹnì kankan. Ẹnì kankan ṣe mí. I didn't offend no one. Free your heart. Let your heart be pure. Think no negative to anybody, because it will surely come to you back. Make sure your words, they are prayers. When you want to speak to somebody, pray for them. The prayer will come back to you as well. It is not only that person that you are praying for. You are also praying for yourself. Don't forget that the ilé tó wà tó ti ń gbàdúrà yẹn, inú ilé yẹn náà ni àdúrà yẹn náà máa tún wà náà. That's why it's always often for you to pray. Don't curse. Pray for God Almighty to descend on you, to open your eyes, for you to see Him and know Him more, so that you can be free away from every negativities. And when negativity is free of your life, sorrow is gone, delay is gone, disappointment is gone, denial is gone in your life, stagnation is gone. So that you can be able to glorify His name. Because all the glory will go to Almighty God. And God Almighty will subdue all your enemy under your foot. Under your foot, so all your enemy will be subdued under your foot. You will march them and walk freely. Could you hear me? Freely. You will march them and walk freely. Nothing will come near your dwelling places. You go in peace and come back in peace. In the mighty name of Jesus. That is what Iyabo have done.
Who God have blessed. Ẹ tí ìwé àwọ̀dì yẹn lánàá ni. Who God have blessed, no man can curse. The curse are going back to the sender. Whosoever that is cursing Iyabo Ojo and his children, the curse will go back to sender in the mighty name of Jesus. We send it back to the sender in the mighty name of Jesus. Iyabo is a child of God, and God Almighty have blessed her. She's not a cursed person. Ẹ gbàgbé. Ẹ mọ̀ nǹkan tó ṣe fún Fọlá ni. For the rest of Fọlá's life, she remember who Iyabo Ojo is in her life. Everything Iyabo Ojo said. Lẹ́ bá lọ wo fídíò kan tí Iyabo àti Fọlá jọ ṣe lórí Instagram. Fọlá, Iyabo Ojo sọ fún Fọlá nígbà tí Iyabo Ojo ń bá Fọlá gba polówó bá ó ti yẹ yín sìn. Iyabo Ojo sọ fún Fọlá nígbà yẹn pé ah, ó tiẹ̀ tí ó máa ṣe fíìmù gan, ó lè máa ṣe fíìmù gan, ó lè máa ṣe fíìmù gan. Not knowing pé Iyabo gan máa gbé Fọlá wá sínú movie. Ó kàn sọ bẹ́ẹ̀ ni, and it came to pass. That's why for you not to be speaking in negativities, because our tongue is too powerful. The word of our tongue is powerful. Use it in a positive way. Word is very, very powerful, because ọ̀rọ̀ la fi dálé ayé, ọ̀rọ̀ la dẹ̀ fi ń ṣe ohun gbogbo, because God said in this life it was void. The life was void. This life, it was void. Kò sí kankan bẹ́ẹ̀, kò sí nothing bẹ́ẹ̀. Everything was void, and God said, let there be light, and there was light, and the darkness vanished. That is how darkness will vanish in your life in the name of Jesus. When you know God, because God is light. And with him, you have light. When you have light, every darkness in your life vanish. Every stagnation in your life vanish. And there will be promotion galore in your life. All those things that tó ti lé, tó ń lé, tó ń ga, tó ń nọ́ga, tó ń nọ́ga, tó ń bá. It will be easy. Tó bá lọ fún interview, ìwọ ló máa jẹ́ number one tó máa mú. Gbogbo nǹkan tó bá sọ, wọ́n máa nífẹ̀ẹ́ sí. They will like it. Every year you say, they will abide with it. Because they want to listen to your word. People want to listen to your word when you talk, when you know Jesus. People want to move closer to you. People want to listen to you because the kind of word will be coming out of your mouth. It is the Lord doing it, it is not you. Because there is anointing upon your life. Everything you want, they will never say no anymore. So who God has blessed, no man can curse. Only Iyabo Ojo. Iyabo Ojo will flourish to the north and to the south and to the east and to the west, and nobody can hold it. Nobody. Movie tí Fúnkẹ́ Akíndélé ṣe, òun ni the best movie so far. Òun ló skyrocket jù. Òun lówó ẹ̀ pọ̀ jù nínú gbogbo movie tí Fúnkẹ́ Akíndélé máa ti ń ṣe, and they caused that movie from the beginning. Ó ṣe jẹ́ gbogbo èèyàn tí Lizzy bá ti kọ́ sí bá wọn máa ń ṣe oríire ni. They turn out to be good. Those curses, God turn it around and make it good, and that curse is now back to her. Ah, Ọlọ́run alágbára tó bí jọba ìyá ni, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ló ń fa Lizzy fún ẹ̀ṣẹ̀, Ọlọ́run bá mi dáríjì, Ọlọ́run bá mi fọwọ́ tọ́ ní agbára ẹ̀jẹ̀ Jésù, fọwọ́ tọ́ fún mi, so that the anointing of restoration, so that it can be permanent in her life, in the name of Jesus. Because there is no way the way they pray. If you are a cursed person and they are praying for you, me, I will not curse anyone, and they are praying for you, it will surely turn to curse. Ẹni tí wọ́n bá jẹ́ ẹni èpè, tí wọ́n bá ń ṣe àdúrà fún, èpè ló máa já sí. Ẹ jẹ́ ńlá já fún yín. Ẹni tó bá jẹ́ ẹni àdúrà tí wọ́n bá ń ṣe èpè fún, God will be turning it around for our own favor. Know that so that you can have your peace. It shall be well with you guys. I love you guys with the love of Christ, and it shall be well. This week will be a week of glorious in our life in the name of Jesus. We will know this week better than last week in the mighty name of Jesus. This week will be better than last week in the name of Jesus. Your tomorrow will be better than yesterday in the mighty name of Jesus.
Torí aráyé ìdúró tó bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn èyí tẹ́ bá fẹ́ ra oògùn diabetes àjẹbíná tó confirm, àbógùn jẹ̀díjẹ̀dí, ó wà available.
And so shall it be in the name of Jesus. Bye guys. Shall be well with you. Bye. Ẹ ṣé gan tẹ́ bá mi share àwọn fídíò mi.
Àgúnmu jẹ̀díjẹ̀dí ó wà, àgúnmu diabetes ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual product, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ọdún tuntun la wà yìí. Ẹ má jẹ́ ká wòra wa níwọ̀, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tá face ní last year, lórúkọ Jésù, àní face ẹ̀ lọ́dún yìí. Ṣẹlẹ̀ wàá lọ́dún ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Ẹlòmíì ò face kankan last year, so kò jẹ́ kó mọ̀ pa ayé wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká kàn máa lo àwọn nǹkan protection, àwọn nǹkan ìdáàbòbò, nítorí èdè kan, nítorí ọ̀la. Ẹ jẹ́ ká máa lo àwọn nǹkan iṣẹ́ fún àwọn ọmọ wa. Àwọn tó ń pariwo pé àràgbé láyé, àràgbé láyé, wọ́n parọ́. Ẹni tó bá jókòó, tó bá wò gẹ́gẹ́ ayé, á mọ̀ wípé yes, ayé yìí kò ṣeé dúró wò. Ilé ayé ò balance, kò balance. Èèyàn gbọ́dọ̀ múra tó, ó gbọ́dọ̀ mójútó ara rẹ̀, kó dira gidi ni. Àwọn nǹkan spiritual products tẹ́ lè lò, bí àwọn nǹkan arọ́bí gbogbo lè ṣe, àgbélépọ̀tà, ìtúwọ́, ẹ̀yọ́nú, àánú, ìbùkún lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà ní Ladyk African Store.
Anything spiritual product, ìbá jẹ́ fún ìgbéyàwó, ẹ ìgbéyàwó yóò ní túká o. Ìgbéyàwó tẹ bá ti rí wípé ó ti ń bì lògbòlògbò ṣọ̀ṣọ̀, lògbòlògbò ṣọ̀ṣọ̀, ẹ jẹ́ tètè wá solution sí. Kò sọ́kọ́ ta o, olóko ló wà ta o, olóko wá dóyọ̀ tó bá wá tún gbowó lọ́wọ́ èèyàn, wá tún máa blackmail èèyàn kiri. Àwọn tó kú ta nìyẹn o. Èyí tẹ bá lọ́kọ, ẹni ọkọ yín mú dáadáa o, ẹ má fọkọ yín sílẹ̀ o. Àwọn obìnrin kan wà ta, ọkọ tiẹ̀ tí wọ́n ń ṣe bó ṣe wù tó fi dára oríṣiríṣi nínú ilé, tó bá gbá ọkọ ẹ̀ mú wò ó, kódà ọkọ agbàgbé pò ti bímọ mẹ́rin márùn fóun, ó máa lọ tèfètèfè nítorí pé kí ni? O ò mọ̀ tọ́jú ọkọ ṣe, ò mọ̀ wúlò ọkọ. So mo bẹ̀rẹ̀ wá bùrọ̀ wá ìjọ já tọ́jú ilé wa, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀dẹ̀ jẹ́ ká dira, ká dẹ̀ dira fáwọn ọmọ wa náà. Ọdún táwa, ọdún ayọ̀ ló máa jẹ́. Ọmọ tó bá mú kú mu, àwọn nǹkan tó lè lò wà. Ọmọ tó bá ní tí brain rẹ̀ bá dọ̀, àwọn nǹkan tó lè lò ó wà. Èèyàn tó bá gbàgbé nǹkan, nǹkan tó lè lò tí ò fi ní máa gbàgbé mọ́ ó wà. Àwọn iṣẹ́ lóríṣiríṣi, ẹ trust me, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ẹ mọ̀ pé mi ò kí bragado pé tó bá dọ́dọ̀ mi wà bá iṣẹ́ báyìí. I'm not that type of person, but tẹ bá dọ́dọ̀ mi, ẹ mọ̀ pé yes, Olúwa bẹ bíi tàtijọ́, àwọn làásì bàbá bíi tàtijọ́. So wàyí, tẹ bá fẹ́ ra oyin original, oyin wa gan ti fẹ́ tán, but mo nígbàgbọ́ pé ní agbára Ọlọ́run, by the time tí ọjà wa bá máa dé, oyin máa tẹ̀lé wa. Ẹbí wa sì lè sọgbà tó yíyẹ máa dé o. So ẹ̀yin tẹ bá ní ìdẹ́, tètè wá order títí yín síbi ìdíjú ke mẹ́ta lọ́mọ́, bí ìdíjú ke mẹ́ta lọ́mọ́, because mo ṣì ń wò tó bá yẹ pé máa gbé oyin gba orí omi ni, oṣù 4 kò tí ì dé o. Tó bá dẹ̀ jẹ́ pé ó máa bá ọjà tó máa wá ní February, ó sì di February kí tó ní ọjà ń bọ̀ lọ́nà, because everything is not ready yet. So ó lè gẹ February ló máa tó dé. So ẹ̀yin tẹ́ bá nídìí oyin, ẹ tètè order oyin gidi, confirm one tẹ́bi gan ló fi ṣiṣẹ́. Ẹ mọ̀ pé tó bá fẹ́ ṣiṣẹ́ spiritual, oyin gidi ló gbọ́dọ̀ lò. Tó bá ti jẹ́ iṣẹ́ tó ní oyin nínú, kì í ṣàwọn oyin rèké, oyin ṣúgà kọ̀ọ̀kan tó ṣe, oyin gidi. So nǹkan tẹ́bi náà lò fi ṣiṣẹ́ ni. So oyin gidi ni oyin tí mo ní, oyin original dáadáa tó gbàsíkì tó mú yes. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn aṣọ ọkùnrin, gbogbo ẹ̀yin daddy mi tẹ́ bá sọ pé alẹ́ dígè o kì í display aṣọ ọkùnrin, o kì í ṣe fún wa, òun ni ṣé àwọn ilé ìgbókan gbó ìwọ̀nba ẹ̀ síta pé ok, kó má dàbí wípé mo nífẹ̀ẹ́ àwọn ọmọ mi ju daddy mi lọ. Àwọn méjèèjì lọ bí mi, obìnrin ni kò lè rọ́mọ bí. Ẹ̀yin méjèèjì lẹ bí mi, àti bàbá mi àti ìyá mi, ẹ̀yin lẹ bí mi. So mi ò gbọ́dọ̀ máa kàn máa ṣó aṣọ fún àwọn ọmọ mi nìkan, kí n máa ṣó designer designer tí mo dẹ̀ ní táwọn daddy mi náà tó kú bíbà. Ẹ wo owó àwọn aṣọ yìí báyìí sí, ẹ wo ilé báyìí sí, ṣòkòtò àtẹ̀wù ni owó ni, very fine one ti dá àwọn daddy ní ṣòkòtò ẹ wà nú ẹ. Ẹ wo eléyìí náà, ẹ wo bá ṣe kóṣẹ́ síwájú ẹ. Ẹ ṣẹ́ ti rí? Ẹ ti rí style, ẹ ti rí àwọn style tó bá dàbí agbádá kékeré yẹn, òun lélẹ̀, ṣòkòtò àtẹ̀wò ní, ṣòkòtò ẹ̀ náà wà sínú ẹ̀ bẹ́ẹ̀. Ẹ tún wo eléyìí náà báyìí. Mo láwọn aṣọ lóríṣiríṣi fún tọkùnrin, mo kàn ra mú díẹ̀ síta ní pé let me just hang them síbí báyìí so that àwọn daddy wọ́n lè bàmí. Eléyìí sí long sleeve ni. Èyí tẹ́ bá ti like, ẹ snap ẹ̀. Mi kẹ́ fẹ́ kí fídíò yẹn gùn jù ní bóyá wá sáré show wọn tí bá sáré return ẹ̀, kí fídíò má bàa gùn jù ni. So ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá like bí mo ṣe bá sáré show wọn yẹn, tó yẹ pé kẹ́ tó lè mú fóònù yẹn snap ẹ̀, mo ti gbé lọ. Ẹ má bínú. Ìtẹ́ bá ti like, ẹ pause ẹ̀, ẹ pause TV tẹ́ bá fi wò mí, kẹ́ fi snap ẹ̀, kẹ́ send ẹ̀ sí mi ní WhatsApp. Eléyìí sí long sleeve ni pẹ̀lú ṣòkòtò ẹ̀, títa àwọn daddy ni, very beautiful. Ó dẹ̀ ní àpò ní iwájú, ṣòkòtò ẹ̀ náà dẹ̀ ní àpò, ó fine dáadáa. Òun nìyí, mo ní wọn ní sizes. Bákan náà, ẹ wo eléyìí náà báyìí sí, long sleeve lélẹ́yìí náà, long sleeve ni tàwọn daddy, long sleeve ni òun ni, ó fine dáadáa. Gbogbo tí bá ti fi hàn yìí ló ní ṣòkòtò, kò sáṣọ tí ò ní ṣòkòtò ní gbogbo àwọn aṣọ daddy wọ̀nyẹn. Ẹ tún wò yìí náà, long sleeve lélẹ́yìí náà. Eléyìí sì, tẹ bá fẹ́ short sleeve ẹ̀ tó jẹ́ irú colour, ó wà. Ṣẹ́ ti rí ẹ bọ́ ṣe kóṣẹ́ sí iwájú ẹ̀? Ó dẹ̀ fine dáadáa. Ẹ tún wá wo eléyìí náà, ẹ wọ agbádá kékeré. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Mo ní wọ́n ní size by size. Ẹ̀yin tẹ́ bá lo XXX large, ó wà. Ẹ̀yin tẹ́ bá lo double X, ó wà. Triple X, ó wà. Ẹ pè mí. Mo ní wọn ní oríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pe Ladyk. Ẹ wo eléyìí náà. So aṣọ ṣì pọ̀ lóríṣiríṣi. Mo kàn mú àwọn díẹ̀díẹ̀, mo fi wọ́n ṣe sample ní so that màá lè máa fi Àwọn aṣọ títí àwọn daddy náà hàn díẹ̀díẹ̀. Ṣé wáyé gbogbo etí mo fi wọ̀nyí, èyí tí ẹ bá ti like níbẹ̀, ẹ má wàá wò bóyá torí ẹ rí tẹ like kẹ́ wò pé ẹ lè rí choice yìí. Aṣọ kúndùnlé, aṣọ ló wà showroom lẹ́yìn bíbà tí mo hang sí bíbà yìí náà. So èyí tẹ bá ti fẹ́, ẹ pè mí. Ṣé wá rí tí mo wọ̀ sókè aṣọ títí bí yìí náà is also for sale. Ó ní ṣòkòtò tóbi rí ní o, ẹ̀yìn ẹ̀dì yìí ó ní ṣòkòtò, ó dẹ̀ ní scarf. Bákan náà, àwọn búbù ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá lo size 18, owó rèé o. Size 18, 16 rèé o, owó nìyí o. Mo ní wọn ní sizes lóríṣiríṣi o. Ah, lẹ́bí kẹ́bí orí size mi náà, àwọn búbù yẹn wà láì kò jọ. Owó ní ṣé ti rí wọn? Ṣé ti rí báyìí? Ah, kò sí size mi bẹ́ẹ̀, kò ṣe bí báyìí. Size yìí wà from 20 wá sísàlẹ̀, ẹ máa rí size yìí. Owó ní àwọn búbù àdìrẹ lélẹ̀. Ṣé ti rí eléyìí náà ní gèlè? Gbogbo àwọn aṣọ yẹn ìwọ ní gèlè. Ẹ má bínú pé fast fast ni mò ń ṣe wó, mi ò fẹ́ kí fídíò yìí gùn jù ni. Owó rèé. Ṣé ti rí báyìí? Ṣé ti rí? Aláròró nira bẹ́ẹ̀ bí o ṣe kò gbà. Lady K bá mi tọ́jú ẹ̀, kò jọ́. Lady K manage ni ìtì bàtà náà ní bàrà bí padà ní bá fi rówó ṣọ́ọ̀bù san. Owó ni bá mi tọ́jú ẹ̀, ò ṣẹlẹ̀. Owó rèé, owó ni. Ṣé ti screenshot ẹ̀? Ẹ ti snap ẹ̀, ẹ send ẹ̀ sí mi. Ẹ̀ owó pákúpákú ni mo tà wọ́n. Ẹ wo eléyìí náà, ẹ wo, ó mu dáadáa, ó mu, ó fine. Eléyìí sí colour mi wà. Tẹ́ bá like yellow tó jẹ́ design, another colour wà. So wọ́n wà bí lóríṣiríṣi. Bákan náà, àwọn fìlà lóríṣiríṣi lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn fìlà náà wà. Tẹ́ bá nídìí àwọn fìlà tó máa dàbí scarf tẹ́ lè fi lo ọwọ́ aṣọ yìí, ó wà available, ó wà available. Ṣé program yóò ti máa gùn jù báyìí? Ah, ó ti ń gùn. Ẹ̀yà jẹ́ stop báyìí, ìfẹ́ kó gùn jù. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí o, kẹ wá mú tọ̀dọ̀ títí yín. Ó fine dáadáa. Mo ní wọn lóríṣiríṣi designer designer tó pọ̀. Ẹ gbọ́, mo ní wọn lóríṣiríṣi ní designer designer tó pọ̀. Tó bá dẹ̀ jẹ́ jewelry náà lẹ bá fẹ́, jewelry wà, wig wà, àwọn expression wà lóríṣiríṣi. Àwọn African food lóríṣiríṣi ló wà. Gbogbo African food ló wà, títí dórí fùfú flour ó wà, rice flour ó wà, èlùbọ́, semo, rice tútù, gbogbo ẹ̀ ó wà ní Ladyk African Store, títí dórí ẹran àtàwọn assorted meat, ṣákì, fùkù, kòǹkò bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó wà ní Ladyk African Store. Ògúnfe aláwọ̀, turkey, blanket. Ah, ṣáwọn tó ti pẹ́ l'abroad bá wọ turkey tá a máa ń pè ní blanket, ṣàwọ̀ turkey gidi yẹn, ó wà ní Ladyk African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo àdírẹ́sì mi, ẹ lè lọ sí Google or Google Play Store, ẹ kàn type Ladyk African Store or Ladyk African Food and Wears Store. Tẹ́ bá ti lè type ẹ̀ báyìí, ó máa gbé yín wá ni, á gbé yín wá sí orí page wa lórí Google. Ẹ rí àdírẹ́sì wa, everything ẹ rí ní ibẹ̀. Ẹ ò dẹ́ tí ẹ bá tún wá fẹ́, kí ló tún kù tí ti polówó? Iṣu náà wà, iṣu náà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá. Gbogbo ẹ̀ ló wà available. Ó fẹ́ pa mi lórí òtútù yẹn ni, kì í ṣe èmi náà. Ẹ mo ti ní mo wẹ́ tó máa bá mú snow, kí snow bá dẹ̀ já bọ́bọ́, kí n fi wà òkè lọ bí ì tí ì rì. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ bá mi tọ́ notification bẹ̀, kẹ́dẹ̀ bá mi share. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ máa bá mi share show mi. Ẹ ní nìkan ṣayé ìyá ọmọ tí yín náà pàdé aláàánú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share show mi. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàbọ̀.